Gbàgbé ni pé a gbọ́dọ̀ perform ritual ká tó kúrò níbà. A gbọ́dọ̀ tẹ̀jẹ̀ lẹ̀.
Tí Ọlọ́run bá ti sọ pé okay fine, ọlọ́jọ́ ti dé o.
Ṣé fáwọn daddy?
Ní òfẹ́ yìí pọ́ ọlọ́jọ́ ti dé. Mo fẹ́ béèrè pé irú ikú wo ló wù yín kẹ́ ẹ kú láyé?
Ikú?
Ikú.
Láìsí birthday gift.
Irú èyí tó ṣe yìí, tí nǹkan bá bẹ̀rẹ̀ sí í ṣe ẹ́, kò sẹ́ni máa mọ̀ díẹ̀.
Ṣé mi ni èmi tí mo bí ẹni ò sí ní mood láti bá sọ?
Ìkókò ṣe màmí, màmí ò sick, màmí ní ẹkún bẹ́yẹn.
Ọlọ́run ṣe wá fẹ́ dáríjì ẹ báyìí, mi ò rò bóyá ẹ bọ́ sí i. Bẹ́ẹ̀ni bá wà nípò Ọlọ́run, mi ò lè dáríjì ẹ.
Sórí tí ò bá sí ìṣẹ̀lẹ̀, kò lè sí ìtàn.
Àti jẹ́jẹ́ ni mo ti wà nínú àwẹ̀.
Ẹ̀yin gbàwẹ̀ lọ́jọ́ 7. Ayákìlá ní pásítọ̀ yìí o.
Wọ́n ní káwọn alábìàmọ ẹ kọ́ sọ̀rọ̀ kọ́ náwó sókè yìí náà, ẹ̀ náwó pé ẹni suggestion. Ṣé alábìàmọ lẹ́yìn? Ẹ̀yin bàbá àdàdà bàbá tí ò ní ronú yìí. Ṣé mo pé ẹ̀ wọ́ wàhálà mi? Ọjọ́ tí máa change ẹ̀ fún yín nínú ilé, tí máa change ẹ̀ fún yín nínú ilé. Àti sọ̀rọ̀ tẹ́ máa sọ pé ẹ̀yin lẹ tọ́ mi dàgbà, ẹ̀yin lẹ tọ́ mi dàgbà. Ẹ jẹ́ bí ẹ bá máa tọ́ mi. Ẹ pẹ̀lẹ́, ambassador tọ́mtọ́m, ó ń tọ́ ọmọ dàgbà.
Àsìgbè ọmọ wọ́ọ̀dù lélẹ̀ sá. Èmi ni ó fi ìlà tèmi wé bọ́gláàrí àwọn ẹlẹ́wọ̀n.
Daddy, ọkọ àfẹ́sọ́nà mi nìyẹn.
Iṣẹ́ kí ló wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń tiẹ̀?
Ẹ mọ Ọ̀tẹ́dọ́lá. Very Chief Michael Ọ̀tẹ́dọ́lá yẹn, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sí dad tẹ̀. Same father, same mother, same blood, same everything. Tẹ́ bá fojú inú ìwé ẹ̀rí bá jọra. Apart from the height. Ẹ rí fèsì Ọ̀tẹ́dọ́lá sí lójú mi.
Ṣé rí ọjọ́ tí wọ́n máa wà yín, tí máa ju yín punch, ẹ máa rò pé jọ́là kọlù yín ni, mo rò pé kò wọ́ọ̀rì yín.
Kí lẹ̀ ń gbọ́?
Mo gbọ́ nǹkan kan.
Gbọ́ kí ni?
Sinda.
Kí ló ṣe?
Ha, ó ti fẹ́ na ayé daddy bàjẹ́. Ibi ìgbà tí nínà yìí pọ̀ gan tí ó dìgbà kan tí mi ò fẹ́ gbọ́ audio daddy mọ́. Mo sáré pe ambulance ni, ó kàn jẹ́ pé ti isolation center náà fún mi.
Jí wàhálà ti wà, ó dẹ̀ ní kí n ní sùúrù. Ó ní kí n ní sùúrù, ó ti gbóúnjẹ lẹ́nu mi, kí ló ní mo ṣe?
Táwa ní ká wo ìtàn bàbá yìí gan-an. Daddy àmọ́ ọ̀nà Sindara ńgbà tí Sindara wà ní kékeré. Ìyá ẹ̀ ló fi ń jẹ daddy padà yìí. Àti gbogbo ìyá tí daddy náà ó ń bá wọn stọ̀ ẹ̀jọ́ ni.
No, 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 this is nonsense. I gave you time. Ṣé àwọn tó submit earlier yẹn, kò ṣe pé ẹjọ́ bẹ̀rẹ̀ ni? Okay. Now, mo ṣe rí i pé gbogbo yín ó dẹ̀ ń pẹ́ were on drugs. Those that submitted there, ṣe bẹ́ẹ̀ jọ bẹ̀rẹ̀ ni? So what took you so long?
Èmi sáré kọ orúkọ mi sórí ìwé yẹn lẹ́ẹ̀kan.
Oh, hello. Ìwọ ń sọ, kí ni ìwọ ń sọ ń sìn?
Time tí mo ṣe tán ni mo ṣe tán yẹn.
Oh, time tó ṣe tán. Ẹ wàá lọ mark ẹ nínú ilé yín. Do you understand? Nǹkan tó sọ yẹn.
Ṣebí ìwọ Ṣebí ìwọ ni regular customer ni wà
Mo ti mọ̀ pé kò ní gbà ó
Sùúrù wa náà máa ṣe sùúrù.
Hey, hey, you see. Okay.
Èmi tẹ máa ń pè lọ́mọ dáadáa.
No, oh, kì í ṣe ọmọ dáadáa.
Ẹ má jẹ́ kó wọgbó sá.
You, yeah. You ò dẹ̀ kí n ṣe báyìí tẹ́lẹ̀.
Wọ́n gba bírò mi ni sá.
Wọ́n gba bírò ẹ̀. You must be a fool.
Ẹ má jẹ́ kó wọgbó sá.
You must be a fool.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sá.
Please hold on, okay? Hold on, one by one. Tọ̀dọ̀ ẹ wo. I'm not interested.
Owó ń wọgbó lọ sá.
Mo kàwé ìmọ̀jú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wọ?
Sá, mo wà ń bíbá ẹ sá, mo ò tí ì lọ sá.
Fẹ́ sọ mi ló ń ṣe báyìí, ló ń ṣe báyìí. Kí ló ṣe ẹ́? Ìṣọmọ iye ọdún tó ti lò lọ́gbà yìí. You will fail woefully. Who are you doing like this for?
Kí ni mo ṣe now?
Okay.
Sá, mo ṣì wà ń bíbá ẹ sá.
Ẹ má jẹ́ kó wọgbó sá.
Wò tá lẹ́yìn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sá. Owó
You go and give your parents, they will mark it for you. It's not me that will mark that paper.
Sir, this is my own.
Ẹ̀yin wo tún lélẹ̀?
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá. Owó alátọwọ́ ní la fi ń wá school.
Last time.
Thank you, sir. Thank you very much, sir.
Sir, this is my own.
Thank you.
Never. Never.
Èmi tí mo kó lágídí kò ní gbà.
I will deal with you myself.
I know, see, make I tell you, I know your pattern. If like collect, if you no collect am, I no send you.
Okay.
I no send you, no collect am. I go pass.
All right.
Obi, owó lójú máa tì, owó lójú máa tì. I go use my money run sam.
Màá jẹ́ kó o mọ̀ pé ọgbọ́n ju agbára lọ.
I go use my money run sam. Mo dey go.
All right.
Mo dey go, John. All right. I no collect am. I no send you.
Ìṣẹ̀lẹ̀ yìí ọmọ kọ́mọ tẹ wá school. Ìkọ̀ọ̀kan la máa yọ yín dànù. Idiot. Nonsense.
Sir, ẹ jọ̀ọ́, ẹ má kí n fail, ẹ jọ̀ọ́, ṣàánú mi, ẹ bá mi gbà.
Eh?
Ẹ bá mi, mi fẹ́ fail, ẹ jọ̀ọ́.
Ah, ó ní fail. O máa pass. But now, it's very simple. Hmm? You will use what you have to get what you need.
How? Sir! Oh.
Bá ti hug mi báyìí, yes, gẹ́gẹ́ bí ọkọ, it's okay. Àbí kò sọ mí jẹ.
Ṣé mo pé ọmọbìnrin tó bá bí nílé rẹ̀, tọkọ nílé rẹ̀, ń láti mọ̀ tọ́jú ọkọ ṣe.
Ẹ mo mọ̀ yẹn, ó ti ẹ̀ ń gbìyànjú gan lọ́nà yẹn, ó pọ̀ jù. But oníkúnlẹ̀ yìí ó ti ń pọ̀ jù fún mi, ó ti rí bákan lára mi.
Báwo ni dé yín?
Wow, very long day. Àdúpẹ́ àti ṣe tèmi kúrò. A gbìyànjú.
Pẹ̀lẹ́.
Where's the big boy, ọmọ mi dà?
Ah, bó ṣe jẹun tán báyìí ló wọlé lọ sùn.
Ah, kí ló dé? Ògùn wà ní oúnjẹ tó jẹ ni.
Mo kú sóògùn oorun bẹ́ẹ̀.
Ẹ lè díẹ̀ o, ká jẹun ká sùn yìí. Anyway, ẹ kémi náà lọ tó ń down. Kémi náà wá jẹun. Big boy. Ẹni tí ọkọ gbà mí kí n fún ẹ lẹ́ẹ̀kan yìí. Congratulations.
Ẹ ṣé gan sir.
I'm very delighted that at least you've been able to accomplish the second degree.
Yeah, thank you, sir.
Ìrántí ìgbà tó parí first degree tí mo sọ fún ẹ, yóò fẹ́ máa rú ẹ̀ ló ti parí báyìí. How many months? 18 months ó ti parí ẹ̀ second degree.
Ah, bọ̀dá mi, ẹ wá ti dúpẹ́. But 18 months yẹ kọ́ mo lò, bọ̀dá mi. Strike wà bẹ́ẹ̀.
Ẹ strike mélòó ṣe master student ò dàbí àwọn undergraduate.
Bẹ́ẹ̀ni sir.
Congrats, I'm very very happy. So now kò wá take time díẹ̀ kò tún wá mú PhD yẹn kó pápọ̀ mọ́ lẹ́ẹ̀kan náà, boom, kíyàn kúrò ń bẹ̀ kó máa jẹ owó ẹ̀ lọ ni. Wherever you can work, anywhere, World Bank o, anywhere ló ti lè ṣiṣẹ́, home and abroad.
Mo ṣẹ̀ṣẹ̀ parí masters. Òun náà ni mo sọ fún yín. So mo feel pé for now pé kò yẹ kí tí ìṣe ní tè, at least kí tiẹ̀ kọ́kọ́ fi wá nǹkan kan ṣe náà kó tó di pé a máa sọ̀rọ̀ PhD.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Anyway, èyí tó tiẹ̀ ṣe yìí náà, I'm very happy. You know that it runs in the family. Wo Bímpé náà, ìgbà yẹn náà tó ṣe first degree tán ló fẹ́ máa ṣọ̀lẹ, ó bẹ̀rẹ̀ sí wo marriage ní. Ṣe masters kọjá ilé ta sí labour market. Marriage ò ní pé kó má lọ school. Ó ṣe masters àbí ó ṣe láìdé náà, the same thing kan ni. Ẹnu iná ni mo fi lé ogun. Wo education ò pààyàn, ó máa ń túlẹ̀ ayé èèyàn ṣe. Sórí ẹ tí ó bá lọ education, òkú ni. I'm telling you.
Very, very.
Once kó tiẹ̀ gbìyànjú kó tiẹ̀ kàn ṣe master first degree these days náà kò fẹ́ yàtọ̀ sí O level wọn ibi tí à ń bá lọ́rùn, but tó bá lè ṣe second degree, at least wàá tẹ ọkọ secure kankan fúnra ẹ̀ náà. But PhD ìyẹn ló cement gbogbo ẹ̀, consolidation nìyẹn.
Ṣe bọ̀dá mi, mo ti gbọ́ yín, mi sọ pé mi ò ní ṣe ọ̀dẹ̀ tí mo kàn sọ pé ó máa take a little bit, mo kàn fẹ́ try láti rest. Ah, bọ̀dá mi, kò easy. Ẹ mọ̀ pé gbàtẹ́ gbàtà wà kékeré ńgbà yẹn, tí ẹ bá ti wá sílé, tẹ bá fẹ́ wá láti school pé ẹ fẹ́ wá gbowó lọ́wọ́ daddy, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa kí tọ̀ ṣe gétọ̀ yín, ṣòkòtò ẹ máa ń dàbí blade, ó lè gbìyàn lọ́wọ́ báyìí, ẹ máa mú ẹ máa ṣe wọ́n jẹ́rìí kọ̀ ẹ̀kọ́ wọn ní ah ọmọ.
Òfẹ́ kọ́ mọ̀ pé mo ti dàgbà pé kò sí owó wọn máa kẹ́kẹ́.
Gbogbo ilé àti ìwà parí àti kó dà sí ẹ máa kàn ṣe jẹ́rìí kan wá ní ah ọmọ ẹ̀gbọ́n mi fẹ́ máa fi ń yan ọkọ̀ pé ẹ ṣé kí ló ṣe ẹ ṣé o fáìtọ́ ẹ̀gbọ́n mi.
A máa pè láti yunifásitì lọ.
Ah, kí ló ṣe ẹ, ṣé mo school ẹ̀gbọ́n mi lọ ṣé mo.
Láti ìrọ̀lẹ́ tẹ́yìn àtàbúrò yín ti sọ̀rọ̀ nípa school days, nínú mi ò ti dùn mọ́.
Inú ẹ̀ ò dùn? Kí ló dé tí inú ẹ̀ ò dùn?
Ẹ̀yin méjèèjì ń sọ̀rọ̀ nípa school life. Èmi tí mo jẹ́ ìyàwó yín, mi ì lè rí nǹkan kan dá sí nítorí pé mi ì lọ sí school. Ẹ̀yin náà ẹ wò, gbogbo àwọn family yín pátápátá ló kàwé, gbogbo àwọn àbúrò yín pátápátá ló kàwé, gbogbo àwọn ọ̀rẹ́ yín pátápátá ló lọ sí school. Èyí tí ò kà rárá ló ní first degree.
Mo ráyọ̀, mo ráyọ̀. Why are you like this? Ṣé èmi ọkọ ẹ tí mo ka ìwé ọ̀hún gan? Ṣé mo sọ fún ẹ pé àìkàwé ẹ ò ń dojú tì mí ni? Have I ever given you any reason to make you feel bad? Even wo àwọn ẹbí mi gan wọn mọ̀ pé ò lọ school bẹ́ẹ̀ yẹn, that is pé higher institution.
Lóòótọ́ ni mo mọ̀ pé complain, ṣùgbọ́n ṣé mo wípé Ayọ̀mípọ̀ sí gan ti bí mi rí pé school wo ni mo lọ, mi ì dẹ̀ lè rẹ́sì fún un tì mí lójú.
Ayọ̀mípọ̀ sí náà béèrè.
Bẹ́ẹ̀ni, ó yà yín lẹ́nu. Olówó orí mi, bó tiẹ̀ jẹ́ first degree nìkan.
But irú mákòṣì wo nìyẹn náà?
Báwo ni Tómi ṣe máa ní mark jù wá lọ?
Kò yé mi náà o, bí mo ṣe rí nìyẹn o.
Bọ́ ẹ dúró o. Ṣé bí gbogbo wa jọ jókòó ṣe test yìí ni?
Ìgbà yẹn wá ń kọ́. Tábà jókòó ńkọ́? Ẹ ti fi òrìn yẹn, mo dẹ̀ ti pa sókè ní bí díẹ̀ dẹ̀ gbójú.
Tómi. Ìwọ̀nba ánsà tó kànjọ́ sí èmi màá lójú wò tó ń nọrùn tó ń garùn, ó fẹ́ lè múwèé mi gan kó yí orúkọ ẹ̀ kó sọ orúkọ mi di tiẹ̀.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Ah, thank God say man no be God o. So torí mo jí ẹ̀wò báyìí sìn mi ò lè pass kí wọ́n fail. Àbí?
Láíláí.
Ṣé o mọ̀ pé ẹni tó bá mọ wé ló mọ̀wé àbí? Ẹ tí ìjà pé tó mọ wé ló mọ̀wé.
Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ má ẹ dúró síbẹ̀. Ẹ má fi nǹkan orí kò ṣe kún torí dẹ̀mdẹ̀m. Má fi nǹkan tó ní báyìí kẹ́ fi wá kọ̀tẹ́ ní ìṣẹ́ ti gbọ́ kẹ́ dúró síbẹ̀.
Rántí o.
Pẹ̀lú mi fi lẹ̀ ṣe bí a máa tó ṣẹ̀zámù mi á tó gbọ́rùn ẹ̀ wá á fẹ́ jáwé mi gbà máa fi kọ́ gbé ọwọ́ ẹ̀ dànù ni.
Bọ̀ tí di bàbá Ìjẹ̀ṣà tó nídìí ló Anyway, let's go.
Tiẹ̀ ló dà.
Rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Sista ní kò rántí o.
Sori, tó bá ń sọ pé ọmọ dùn, adùn ló yẹ kó máa pe orúkọ ẹ̀. You are just too sweet. Sori bó ṣe handle mi yẹn. Ara mi sẹ́gìrì. You're sweet. I love.
Bọ̀ ẹ mọ̀ pé ṣe mi.
Kí ni mo ṣe?
Last exam, bí ilẹ̀ fún mi náà.
Sori, gbogbo ẹ̀ ó létò. Ṣé you understand? A ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò ni. Ṣé you right? Sori, the next examination tó máa ṣe, mo promise ẹ pé course tèmi o, A ni, 100%.
Inú mi á dùn. Torí ẹ̀ náà lè mọ ìṣeré fún mi dára lónìí.
Mọ, ó dùn jù. Mi ì mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. But you're going to do one more thing for me. Because irú iṣẹ́ báyìí, èmi ò gbọ́dọ̀ ṣe ẹ̀kan méjì kí wọ́n mójú kúrò ní. But this time around, you're going to come on top.
Hey, oya. Kí lẹ́gùn mi ṣe tí ó fa ẹrẹ jù?
Orúkọ rere ó sàn ju wúrà fàdákà.
Wáyé tó máa jẹ́ mi ni màmú lọ school.
Ó ní ẹjọ́ náà, mo ní morning lecture ni.
Ẹ ìwọ náà mọ̀ pé ó ní morning lecture. Wàá ti sketch out time ẹ̀ dáadáa ni and you balance everything.
Òní, please try to understand. Bá ṣe ń sọ̀rọ̀ igan time tí ń lọ. Lecturer yẹn dẹ̀rẹ̀ ó strict gan ni. Ẹ wo ẹjọ́, ẹ jẹ́ kí n tètè máa lọ. Ayọ̀mí pọ̀ sí. Take care of yourself, okay? Be a good boy. Bye.
Okay. Ìkọjá ìyá mi pẹ̀lú school tí mo jẹ́ gbé mi.
Daddy, please let us go.
Okay.
Time is gone.
Yeah, it's even fast spent. Let's go, pẹ̀lẹ́. Come.
Wọ́n ní ọ̀kín ló rẹwà jù láàárín àwọn ẹyẹ, ìwọ ló rẹwà jù nínú kámpọ̀sì.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ni, in fact, ó ti tó bí ọjọ́ 3 tí èmi àtàwọn ọ̀rẹ́ mi, I mean the Fantastic Four, ta ti ń wò pé ah ah, ta ni ọmọbìnrin tó rẹwà tó báyìí? Ṣé Ọlọ́run náà ló dá ọmọbìnrin yìí àbí ó jábọ́ wá látọ̀run? Because you're too beautiful. Yes. Yeah.
Ẹnu yín dùn gan-an ni.
Ẹ wo, eléyìí ń ṣe ọ̀rọ̀ ẹni dúdú o. Ó rẹwà, ó tún jojú ní gbèsè.
Bẹ́ẹ̀ni o.
I think I have to go now.
Oh, hello, hello, hello. We mean no harm. Please, can we know you?
My name is Morayo.
My name is Dupe, but àwọn èèyàn máa ń pè mí ní Dupsy.
Dupsy baby. Well, I'm Moyo.
Tolúlọpẹ́ lèmi jẹ́.
I'm Jumoke, but they call me Chumi.
Chumi baby. So ibo ló wá ń lọ tó ń kánjú báyìí? Jẹ́ ká hang out now.
Ah. Ah. How are you, love? Ayọ̀ tó pọ̀ sí. Tí mo rò pa ti wà lé. What happened?
Kí ló dé ẹ màmá ẹ̀ wà mú school?
Tí mo lè mú nìkan mo rí tó wà ní class, mo gbọ́ kíkó máa bá wọn mú bọ̀ nílé.
Ẹ wọ ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Gbogbo nǹkan ni mo fi lọ lóun ò jẹ nǹkan tó dé.
Ń gbọ́, ayọ̀ mi pọ̀ sí. Why didn't you eat?
You know that I don't like eating outside.
Kọ́ tẹ́ fi kọ́ ni. Kò sí wàhálà sá.
All right. Ẹ wo, ẹ ṣé gan, mo dúpẹ́.
Ọlọ́run ló ṣeun sá. Kí èmi tètè máa lọ. All right, bye bye.
Bye.
Ẹ ṣeun o.
All right, sir.
Ẹ bá a kílé. Your mommy didn't come to get you in school.
Rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí o, rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Sista ní kò rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Rántí o, rántí o, àǹtí.
Hello. Ẹ ibo lè wà? Mo ti wà ń bẹ̀ yẹn náà. Ẹ dáhùn o, ẹ tètè máa bọ̀ o. Àwọn èèyàn ń bọ̀ o. Mi dẹ̀ fẹ́ kọ́ kó tán. Àní má worry sẹ́. Ṣọ́ra àwọn tí mo kó wá ìtútù ni wọ́n. Tested okay dẹ̀ ni, má worry. Ó yẹ kó trust me now. Ó mọ nǹkan tí mo lè ṣe now. Ó yẹ ẹ máa bọ̀, ẹ má pẹ́ o. Ẹ má kọ́ kó tán o. Ó hot o. Okay.
Tí káyámántà yẹn tó bá lè ṣiṣẹ́, tó bá lè ṣiṣẹ́. Hey!
Ó tún dá ọ̀tẹ̀ ẹ̀yìn ọ̀rẹ́ mi, ó máa ṣiṣẹ́. Ṣé gbogbo àwọn ọkùnrin tó ti fojú mi rí òṣì? Hey, tí wọ́n bá wọn. Payback time láwa yìí.
I swear to God.
Payback time gidi. Mo máa gbẹ̀san.
Mo ò fún ẹ ní gist nǹkan tí bọ̀bọ̀ Ṣídé yẹn ṣe fún mi. Ó fẹ́ ṣe mí léṣe. At the end of the day, 20K.
Are you serious?
I swear. Òun ni mo kọ́kọ́ fẹ́ lọ lò ó fún. Bọ̀bọ̀ yẹn ní stupid money.
Ṣé gbogbo àwọn ọkùnrin tó yẹ pé wọ́n máa fi owó ńláńlá máa tàn wá at first. Tó bá wá géètì kan tán wá tán, wọ́n máa fún wa ní ẹ̀gún change 20K, 30K tí wọ́n bá wọn. Because mo ní láti ra dream car mi, G-Wagon.
Hey, boiler!
I told you, I swear.
Èmi kò lè wait.
Wọ́n máa gbà.
Ṣẹ́rẹ́lẹ̀ ilé tí mo mú dání, libido booster ni fún ọkùnrin láti fi improve sex drive ọkùnrin.
O picture ẹ̀rọ fáyìn gan.
Ó wà pa.
Ilé nǹkan.
Ó máa ń boost sex drive ọkùnrin, ó máa wò pé kó máa ní sex, kó máa ní sex. Tó bá ti di like 20 minutes to yàtọ̀, a máa ṣe anything ní kẹ́ fún. Mo fún ní 10 minutes, wọn ò bí ìyá ẹ̀dá.
Wá wọlé.
Wow, this particular one is dope.
Ṣé kí n post eléyìí?
A máa gbọ̀n ni. As in, wàá ti máa rí lára ẹ̀ pé ó dẹ̀ pé lè fẹ́, ó ti yẹ ara ẹ̀ ò ní balẹ̀. Then secondly, eléyìí sweetener.
Sweetener.
40 minutes before sex ni máa lò. But obìnrin ni, tó bá lò 40 minutes before sex, ah, ìwọ gan wàá ti máa pé nǹkan wà lára ẹ̀, wàá ti máa feel ẹ̀ pé nǹkan wà lára ẹ̀. But tó bá wọlé báyìí, a máa sun ẹkún ni bí ọmọdé. Wàá máa bẹ̀ pé àbí mi má ké, a máa ní fíbí ilẹ̀ jẹ́ kí n ké o. Ó máa dùn mọ́ bí èwo, a máa pè é ṣẹ́jú ṣẹ́jú, baby mi bolo wà, baby mi, I love you, wọ́n ní yọ ayé mi, a máa pè é kiri níwọ̀n bí dá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí eléyìí? Ah, àbíbá a máa dà fún ẹ. Nọ́ọ̀tì mo ti ń bọ́ kú gan kíní wà láti nọ́ọ̀tì. Ṣe rí kíní kékeré yìí, oyin ni o. Ṣe ti rí bóyá rí báyìí? Kíní ìbàd, as in iṣẹ́ tó jọ owó ẹ̀ lọ ni. Ewé ìṣàn yìí, ẹ máa ra mu. Wá kàn sọ́ra mu kékeré báyìí, kékeré, wá kàn ra fọwọ́ tọ́ báyìí, wá dára fi sójú ara ẹ̀. Tí ẹ bàjẹ́, kó má ti, as in kó má ti wọlé ni, a máa sun ẹkún gidi ni. Ó bàdì gan. Bóyá kéré yìí.
Èmi náà fẹ́ náà, ṣó pé méjì?
Ẹ ó pé méjì, farabalẹ̀ ẹ̀hẹ́n ìwọ.
Mo fẹ́ o.
Nǹkan kan wà ń bẹ̀ o. Ṣẹlẹ̀ àwọn ọkùnrin máa lo kinní yìí fún? Wá ti jẹ́ pé làlá ni wọ́n, àti tó yẹ káwọn tó máa ń, ó ti yé yín, ẹ má tí ì fi sí.
Àwọn ti laborita.
Ó yé ẹ má tí ì fi sí kó tó di pé wọ́n gbẹ́nu lọ́bẹ̀ o. Ẹ máa kó bára yín ni o, because ó máa dùn lẹ́nu ẹ̀ ni. Tó bá ti máa gbẹ́nu débẹ̀, ẹ má fi sí.
Ẹ má wọrí.
Ṣe rí ilé tí ra da fún tó bá pé tó bá gbẹ́nu lọ́bẹ̀ yẹn, ẹ kàn ra fi sí tí ẹ ta. Oníyàwó ni kò ní débẹ̀ mọ́.
Tí wọ́n bá wọn pay back time.
Ah, ọ̀rẹ́ mi, hey! Inú mi ń dùn láti inú.
Ah, eléyìí, ah, ṣe rí kinní ìbàd, iṣẹ́ fún chicken ilé.
Ṣé chicken lọ fi ṣe ni?
No, tí a chicken kan ò, spice ni.
Okay.
As in full chicken lè máa fi prepare, lè máa fi jẹ èèyàn kan fún chicken yẹn kan lẹ́nu.
Chicken yẹn kan.
Ẹ ní pé chicken jẹ o. Bó dẹ̀ ṣe wà yìí, ó bad gan. Nǹkan tó kọ̀ fi àtàlẹ́ àgbà wọn lè ní pé gbogbo everything same thing náà ṣe o, but Owó wọn nìkan ló kọ́ yàtọ̀. Bọ̀ iṣẹ́ yìí mo guarantee ẹ̀.
Mo fẹ́ jẹ́ kí mi mele yìí.
Ó wà lára ẹ̀, kò sí problem.
Kí ló dé farabalẹ̀?
Ó fẹ́ lè yá àbí?
Ah, fẹ́.
Ẹ ní sùúrù náà. Mo ní mo kóṣẹ́ wá ní sẹ́.
A lè jọ ṣí ẹ̀ náà, ṣe bá lè jọ ṣí ẹ̀.
Ah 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 ah.
Ilẹ̀kẹ̀.
Ayé mi ò ṣe rí. Ah, ibi awíládé yìí. Ó rè. Bid. Ní ilé òṣè bid. Mo ní ọjọ́ 3 ni mo lò ó Kánò torí àwọn kinní. Mo yẹ̀ṣà mi ń ta fake. Mo fún ẹ guarantee lórí ẹ̀. Nígbà tí ṣiṣẹ́, má dáwọ́ padà fún ẹ. Má rí lògùn ẹ̀. Bá ti fi lè rí díẹ̀ báyìí, ayé ẹ̀ ta ni. Ó ṣòfò, ó ṣòfò, ó ṣòfò.
Mo fẹ́
Má jà, ó wọ́n o.
Mi ò já.
ìmọ̀ ọkọ sọ̀rọ̀ náà.
Ó wọ́n o. Ó wọ́n o.
Kí ni ilé ìkúlẹ̀?
Ẹ̀gbọ́n mi, káyámántá nínú. Sẹ́yìn ò já sí.
Jásí kí ni ẹ̀?
Ìní ẹ̀mọ́ kan tó ń pè káyámántá.
Kayamanta. Kí náà pè ní kayamanta?
Káyámántá wo ọkùnrin tó bá lò fún báyìí kò sí ni wo everything máa dà á lẹ̀, nǹkan tó bá sọ fún ló máa ṣe.
A kó gbowó fóbìnrin.
Everything kò sí nǹkan tí ò ní kó lẹ̀, káyámántá wo ó dùn pa.
50K ni o.
Kí ló dé ẹ̀rọ rà tó ibẹ̀ tí mi tí mo bẹ́ẹ̀ mọ́?
50K. Máa sanwó ìsìn bá ọmọ ọ̀rẹ́ mi.
Mo ní tí ó bá ṣiṣẹ́ màá dáwó padà.
Máa transfer sí bá mú bá ń gbé.
00.
Ẹ dúró à!
Bá ń gbé mo fẹ́ lọ.
Ẹ dúró.
Wẹ́ẹ́ máa ask for money.
Èmi Ọlọ́run jẹ ń gbọ́, ó ti gbọ́n pa ẹ̀rí.
Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o, láì ṣe ìwé tán rán mi kí lọ kà school, kò lẹ́ ń ṣe handout. Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Nǹkan bẹ́ẹ̀ o.
Ẹ̀gbọ́n mi, nǹkan bẹ gan o, ó dùn gan o. Ẹ mọ̀ kọ́ jẹ́ kémi náà mọ̀ ni, àwọn ọ̀rẹ́ mi kan tó ti lò ó fún ni. Ọmọ ó pẹ́ kó tó jára wọn lèmi náà ṣe mọ̀ nípa kíní yẹn. Ẹ má jọ lọ lò ó fún yín o.
Ọ̀rẹ́ ló fún mi, thank God. I don't drink, I don't smoke, I don't womanize. So problem tí wọ́n nìyẹn. Lẹ́yìn òun nìkan nobody, anybody lẹ́yìn ẹ̀ mi ò kí ń ṣe ṣìnà kẹ̀.
Má lè sọ bẹ́ẹ̀.
Ọmọ Kwara lèmi mi díbẹ̀.
Àǹtí, àǹtí, ẹ káàsán, ẹ má bínú ẹ jọ̀ọ́.
Ṣé rí tí mo ṣe wà nílé lẹ́ẹ̀kan pẹ̀lú boyfriend mi yẹn, mo rí level tí ẹ̀yin àtàwọn girls yẹn tẹjọ́ ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ já èmi náà.
Ìyẹn ni pé bóyá wà báyìí, o mọ̀ nǹkan tó ń pè ní káyámátá.
Mi ì mọ̀, mo kò máa ń gbọ́ ni o.
Òun lélẹ̀. Ẹrù mo gbé dání, so tó bá yẹ fẹ́ sí ni kó sọ fún mi.
Yeah, how do you sell it? Let me know.
O ò mọ̀ lóòótọ́, wọnú mọ́tò.
Hello. Hello. Good afternoon. Good afternoon, ma'am.
I'm actually here to wait for Mr. Dotun.
Oh, okay. Room key, please.
Thank you. But I don't know my way there.
You're new here?
New? I don't understand that.
I'm sorry, please. It's the fourth room to your left.
Fourth room to my left.
You're welcome. Very well.
Rántí o, rántí o, rántí ọmọ.
Olóòfò ni ẹ, kí ni tiẹ̀? Kí ni tiẹ̀?
Manager.
Ẹ́ ìta ń bẹ̀ mu wà tí mo lóko tó yẹn ń bá kọ́sítọ́mà sọ̀rọ̀. Ṣé kò tó kó wá ṣe ń báyìí ni? Kò bá tiẹ̀ gbé yẹ wà, kò sí kó tó kún ẹ bẹ́ẹ̀. Nǹkan tó kọ̀ kún ẹ ni fún wọn ìwọ̀n kì kò gba owó. Ṣùgbọ́n
Òótọ́ ni sà, bẹ́ẹ̀ ni sà.
òótọ́ ni sà, bẹ́ẹ̀ ni sà. Olófò. So kí mi ló kún bẹ́ẹ̀ yẹn?
Rántí àǹtí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Lábẹ́ bó ti wù.
How are you, my dear?
I'm very fine, sir.
Báwo ni business?
Ah, àdúpẹ́ ó ń lọ.
Jọ, ṣé àlejò mi ti dé?
Ó ti dé. Ẹ wo, àwọn ilé ìtúyàtọ̀. Níbo tí máa rà àwọn ọmọ yìí ṣá?
Inú ayé yìí náà ni. Inside life náà láti ń rí gbogbo wọn yìí. But wo bí, ó dẹ́yìn pé bí mo ṣe ń wojú ẹ̀, ó dẹ́yìn pé wọ́n kan fẹ́ ṣe. Tí wọn náà bá ní interest,
Ẹ fi bẹ́lẹ̀ ṣe.
fún mi nọ́mbà ẹ̀.
Mi ṣe ẹ máa lọ.
Ó mọ nǹkan tá a máa ṣe. Ṣorí kò ń ṣe bí láti máa gbá match tèmi àti ẹ̀. Máa gbé ẹ lọ far away ni.
Mr. Dọ̀tun. Mr. Dọ̀tun.
Ṣé o bá mi tọ́jú ẹ̀? Ṣé o bá mi tọ́jú ẹ̀?
Ẹ mo ti tọ́jú ẹ.
Baby, má bínú torí Ọlọ́run.
Ọ̀rọ̀ yìí bá
Èyí wà so stressful. Lecturer yẹn, ó take time gan tó fi lecture wà lẹ́nu ni. Má bínú nítorí Ọlọ́run. Àwọn ọ̀dẹ̀ tó ní àwọn assignment náà tí mo ṣe, so mo ní láti sùn.
Mọ́ráyọ̀. Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀. Ní àárọ̀, àjọ kúrò lè mọ́ ọ̀lẹ́ bọ́ ọ̀yẹ̀ tí wọ́n á ṣíwájú mi bọ́ síta, ó ló ti late kí n drop ọmọ ní school. Ok? Ìbẹ́ wọn mi náà ni, yàn bí Ọlọ́run nú. And I look again, O time tó dé, ìrọ̀lẹ́ láti wọ̀ yìí. Ọmọ yẹn náà, èmi náà mo lọ mú school. Mo ti ṣe oúnjẹ tó máa jẹ lọ́sàn-án. Bóyá ó ti sùn lọ́yà rẹ̀, bóyá ó ṣà ń ṣeré pa ni, ó ń play PlayStation tiẹ̀. Wọ́n dé ń sìn, ọbẹ̀ sí yán tó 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 tó. All right. Èèyàn lè kán lódò kó tún máa pé kígbe òtútù náà, àyè mi ti gbà.
Ẹ má bínú. Kí lẹ wá fẹ́ jẹ báyìí?
Ah, tẹ bá ráyè tí academic work bá àlá yín, nǹkan tẹ bá fún mi jẹ màá jẹ.
Jẹ sáré bá ti ṣe jẹ.
It's all right.
Kí ẹsẹ̀ tó ń pè mí?
Ta ni?
Ibro.
Pick, pick, pick.
Máa gbọ́. Hello.
Hello, kí ló tó ń ṣe báyìí tí mo ń pè ẹ́ tó gbé kọ́ mi? Kí ló tó ń ṣe báyìí náà?
Báwo mo ṣe ń ṣe? Kí ló ń pè mí fún?
Ah, màá pè ẹ́ náà, mo ti tọ̀wò lẹ́ẹ̀kan, jẹ́ kí n jẹ́ mí, jẹ́ kí n ṣe kan sí náà. Má máa ṣe báyìí.
Ẹ̀hẹ́n, ó fẹ́ ṣe ẹ̀kan sí.
Ẹ náà, èmi fẹ́ ṣe jẹ nǹkan lọ, nǹkan tó bá fẹ́, nǹkan kí nǹkan sọ fún mi, màá ṣe. Kàn fún mi price ẹ̀, anything I go do am.
Ó ṣú ọ tí bá fún ẹ ní price, ó máa san.
Máa fọ́ sẹ́ Ọlọ́run, máa sọ, kọ́kọ́ dábòye, kọ́kọ́ wà, kọ́kọ́ send account ẹ̀ sí mi.
Ẹ̀hẹ́n.
Kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ ṣe 100 sí ẹ náà. Wọ́n kọ́ mọ̀ nǹkan tí mò ń sọ náà.
100 kì í ṣe owó mi o, ọwọ́ méjì ni mo fẹ́.
200K.
Mẹ́ta, 300K.
300K. Ó kì í mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Báyìí báyìí báyìí, jẹ́ kọ́kọ́ ṣe 100 yẹn sí ẹ. Tó bá tún wá dọ́dọ̀ máa fún ẹ 200 tó kù.
Ó dàbí pé òun ní nǹkan ṣe ẹ. Mo fẹ́ lọ bá àwọn other customers.
Mo ní nǹkan ṣe. Ó mọ̀ nǹkan, ó mọ̀ nǹkan, ó mọ̀ nǹkan. Ó nílẹ̀ kan tí mo fẹ́ tà. Wọ́n ti ń kówó lẹ̀ yẹn bọ̀. Tí wọ́n máa fi dé bíbá, wàá gba 200 lẹ́sẹ̀kẹsẹ̀ tó fọ́ ọkọ̀ yẹn á máa fún ẹ 200 yẹn.
300K lówó mi. Mo dẹ̀ fẹ́ rí alert first.
Ah, kí la fẹ́ ṣe? Ókè, ó mọ̀ nǹkan. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Mo ti fẹ́ dà bí ṣe ó ti bà mí lẹ́. Ó ti tọ́ bọ̀ mi, ó ti kọ́ bọ̀ mi lọ́pọ̀lọ́. Má bọ̀,
Ó sure, ó sure kó máa kó, ó máa sanwó.
Ah, kí ló ń ṣe? Mo fọ́ọ̀kẹ́ ọ̀pù ni? Kí ló ń ṣẹlẹ̀? Mo lè ta anything tó rí ti tẹ̀, kí ló ń ṣe? Má bọ̀ sẹ́. Jẹ́ kí n jẹ́ anything tó jẹ́. Má ṣe báyìí fún mi náà.
Màá send account mi right now, okay?
Ó yá, ráìdì rẹ̀, ráìdì rẹ̀, wàá gbà yìí.
Ọwọ́ mẹ́ta.
Ẹ máa sọ.
Ah! Okay, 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 all right.
Ọwọ́ méjì báwo?
Ah, tí ẹ ti bá. Ah, payback time.
Mo regret pé mo rà.
Let me go regret.
Ẹ ṣáà mọ̀ pé mo marry.
But torí pé o marry, kò mean pé kò máa wọ wedding ring wá sí school náà.
Ọkọ mi ò ní gbà kí n yọ sílẹ̀ nílé mi.
Àní ó yọ sílẹ̀ náà. Ṣé bí wàá yọ sínú báàgì tó bá ti wọnú campus, tó bá dé ti ń lọ lẹ́yìn, wàá dé wọ nǹkan ẹ̀ padà.
Ṣé dandan ni kí n yọ ni?
Dandan ni. Ah, imagine orú question tó ń béèrè. Báwo ni ìwọ nìkan ṣe máa máa wọ wedding ring láàárín àwa ọ̀rẹ́ márùn-ún? Ah, ṣé o feel pé kò ṣe gbọ́ sétí ni? In fact, gbogbo àwọn tó ń wò wá ń bíbá àwọn ọmọ ṣọ́pọ̀ àwọn classmates wa gan máa máa wò pé àwa tó kó àwa ò serious. Come on, don't do this now.
Ó sún mi o. Sórí mọ́sù, àwọn nǹkan tó máa ń wọ̀ yìí mi ì like. Ó rí nǹkan tó wọ̀ ni, ó múra bí arúgbó, ó múra bí ẹni tó ń lọ sí patí oníkòmọ̀, irú aṣọ tó wọ̀ nìyẹn náà.
Èmi ò tiẹ̀ mọ material tó fi ṣe dress yẹn. I don't bóyá dress ni bóyá I don't even know.
Old fashion
Kí ló tún ṣe nǹkan tí mo wọ̀ yìí? Ọkọ mi ò lè gbà kí n ṣíra lẹ̀.
Ẹ tó kò bá gbà fún ẹ, ṣe bí wo náà dẹ̀ ní gbà fún mi. Ẹ wo, tó bá wà lẹ́yìn, ó lè máa múra bí ẹlẹ́yà o, kò sí nǹkan tó kàn wá. Bó tó bá ti ń bọ̀ nínú school bí báyìí, my dear, show your sexy self, kó jẹ́ káwọn ayé rí ẹ náà.
That is
Ó ní shape yìí náà.
Ó dáa, mo ti gbọ́ ọ.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí sìn.
Kí ni o?
Táṣẹ́ ń lọ lẹ́yìn sí, a máa mú ẹ̀yà lọ sí boutique kan báyìí tá a ti máa ń ra aṣọ. Mo lọ
Ọ̀rẹ́ mi, ó já mọ́.
Tó bá rí àwọn trendy outfit tó máa ń tà, àwọn shape, àwọn luxurious dresses tó ń tà, ibẹ̀ la máa mú ẹ lọ sí, ibẹ̀ la ti máa ń ra aṣọ.
Unlike àwọn aṣọ tó ń wọ̀ yìí, àwọn aṣọ tó máa gbé ògùn Ọlọ́run jáde.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ò kí ń mówó púpọ̀ wá sí sọ̀rọ̀.
Wo ìwọ máa mọ̀ rẹ̀, ọlá ò pẹ́ jù. Everyday ni mo luxury máa ń ṣí.
Àbí?
Everyday.
Even holidays wọ́n máa open.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ party
Ọjọ́ iléyá wọ́n máa open.
Bẹ́ẹ̀ni. A máa lọ síbẹ̀ lọ́la. Àbí kí lẹ ní mo sọ?
A máa lọ bẹ̀ lọ́la o, a gbọ́dọ̀ débẹ̀.
All right then. Ẹ jẹ́ ká join class. Torí mo tó ń
Ebi ń pa èmi o, ebi ń pa èmi o.
Àbí kò jẹun, oúnjẹ yìí náà ni. Ẹ lọ dáná.
Kájọ máa lọ.
Ó dàbọ̀.
Ẹ wo, àǹtí mi o.
So the second hierarchy of classification is the kingdom phylum classification. Phylum for animal. Then we look into vertebrata. So under vertebrata, we have the fishes. Which are the fishes? We have the apes. Then from there,
Hey, please, can you start afresh? I don't understand.
Ooh, ooh, ọ̀rọ̀ yìí bá wa wí. Ó bá wa wí o, yeah. Ọ̀rọ̀ yìí bá wa wí. Ó bá wa wí lọ́tún lósì, lákọ àtàbò. Ọ̀rọ̀ yìí bá wa wí. Ẹ jẹ́ àmójútó, ẹ jẹ́ àmójútó lé wa, yeah. Ẹ jẹ́ àmójútó, yeah. Kó má bàa bọ́mọ lọ́wọ́, kó má bàa di ìbàjẹ́. Torópó ń ta fi sílẹ̀ léwúrẹ́ ń gbé. Ọ̀rọ̀ yìí bá wa wí o, ó bá wa wí. Ìwọ ìyàwó ilé,
Here we are.
tọ́jú ilé rẹ o, kó má bàa bọ́mọ ẹ lọ́wọ́, kó má bàa bọ́mọ ẹ lọ́wọ́. Toró ń ta fọwọ́ ẹ̀pẹ̀rẹ̀ mú, ṣóun ní bọ́mọ nílá.
Huh? Ready for you.
Ìwọ ìyàwó ilé, tọ́jú ilé rẹ o.
Ká lọ parí ẹ̀ nílé. Idiot kan ló fẹ́ máa pè mí irú àsìkò yìí. Not now.
Ọ̀rọ̀ má bàa bẹ̀yìn yọ nígbà ìròtẹ́lẹ̀ o.
Call me back. I'm in the middle of something. All right then.
Ọ̀rọ̀ má bàa bẹ̀yìn yọ.
Ẹ̀yin girls yìí, I still don't understand. D ni mo ní nínú course yìí. And mo kàwé gidi gan fún exam yìí ni. Mo kàwé gan ni now.
Ọ̀rẹ́ mi, ó ní dí ò máa dúpẹ́. Àwọn kan ṣáà lọ ní hi lọ ní ẹ fún ọ̀ṣọ́ Ọlọ́run náà.
But mo wà nínú exam hall. Mo ṣàrí bẹ́yìn méjèèjì ṣe ń ṣe. Ẹ̀ẹ̀kan kankan now. Ẹ̀ẹ̀kan kankan. How come tẹ́yìn ìwọ ní B tóun ní A?
Wo, my dear, o ní láti jára ẹ̀. Kò ṣe ọpọlọ ẹ̀, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́ náà? Gbogbo nǹkan tó kó sáyà yìí tó pọ́n sẹ́yìn yìí, ṣó fẹ́ kó lọ sọ́run ni? Àbọ̀kọ ẹ̀ nìkan ló fẹ́ kó máa gbádùn gbogbo ẹ̀ ni? Fi nǹkan tó ní kó fi ṣe kí ni, kó fi pave ọ̀nà fún ara ẹ̀ kó wo má ní mi lára òjò nítorí Ọlọ́run.
Meaning?
Meaning pé inside life no be far far life, òun ló ń jẹ́ bẹ́ẹ̀ jára ẹ̀.
But ṣé ẹ ti gbàgbé pé married woman ni mí ni?
Ah, pẹ̀lẹ́.
Sórí gbogbo nǹkan tó kó yìí, iwájú àtẹ̀yìn, jẹ́ káwọn lecturer yìí jẹ́ kó jẹ́ ń bẹ̀. Gbé káwọn ọmọ lè gbé súnmọ́ wọn, fi bá wọn ṣeré, jẹ́ kó mọ bó ṣe ń lọ. Ó lè dá jẹ, jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́, ìwọ náà lè máa ní A and B bí àwa.
Ọmọ tó mọ̀ wé.
But ṣé ẹ ti gbàgbé pé mo ti marry ni?
Ah, pẹ̀lẹ́. Ọmọ tó mọ̀ máa rí.
Ọmọ tó mọ báyìí.
Ó ga, àwa la mọ̀ máa rí.
Kò yé mi o.
Wo ẹ̀s. Ó dà pé ìyẹn gan-an ló máa fi tiẹ̀, máa gbà á lọ.
F gan ma join. Congratulations.
Ó tiẹ̀ dábàá, wá fi lè lò bí 7 years in school.
Rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o.
Wá lo 7 years sáré abalẹ̀. Ọ̀gá mú mi wà mí ráyè wo ẹjọ́ kìnìún náà.
Rántí o,
Kí ni nǹkan tó rò pé ó wọ̀ lójú ara ẹ̀?
rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń
What's this now? Kí ló rò pé ó wọ̀ yìí?
Aṣọ ni, àbí kí ló jọ lójú ẹ̀?
ṣe o.
Mo gbọ́ bó ṣe ń dá mi lóhùn in a very sarcastic and cynical way. Sọ fún mi passion ni, mi ò mọ passion ni. Bọ́ ò lè wọ ilé ìjáde nù lémi náà. You won't dress like this as my own wife. Wà á dẹ̀ bọ́ síta. Jọjọ ló bẹ̀ wúra dáadáa náà. Kókó kó look at you wúrun wúrun. Ṣí gbogbo ẹ̀sẹ̀ lẹ̀ pé kí ló ṣẹlẹ̀ gangan. Ó gé o ló bẹ̀rẹ̀ gan-an. Ìyàwó lé tèmi. Ìyàwó lé anybody pàápàá ò gbọ́dọ̀ múra báyìí jáde.
Kí ni nǹkan tó bad nínú aṣọ tí mo wọ̀ yìí?
Mọ́ráyọ̀, ó bad. If there's any other adjective tí máa lò tó ju bad lọ, which is worse, ó ju gbogbo yẹn lọ. It's an eyesore. Ó tini lójú. Ah! Ó dẹ̀ ń sọ inú ẹ̀ dẹ̀ ń dùn. Okay, now go into that closet. Kò lọ wá nǹkan gidi wọ̀. Aṣọ tó yẹ ìyàwó lé. Ó mọ orí tí mo jẹ́. Lọ́wọ́ lọ́wọ́ tó bá fẹ́ lọ anywhere. You are not stepping out of this place. Bye.
Ò funny. Nǹkan tí máa wọ̀ jáde, òun ló ti wà lọ́rùn mi.
Ló máa wọ̀ jáde.
Nínú ilé. Come, come, see, mi ò fẹ́ wàhálà. If you know you want to get out of this house, o fẹ́ bọ́ta rárá, lọ wọṣọ gidi, lọ wọṣọ tí ìyàwó lè máa ń wọ̀.
Sorry to disappoint you.
Bẹ́ẹ̀ bó ti wù kó rí, má sọmọlúwàbí rẹ̀ nù.
Mọ́ráyọ̀. Mọ́ráyọ̀.
Àní lábẹ́ bó ti wù kó rí sẹ́, má sọmọlúwàbí rẹ̀ nù. Má torí ẹ̀dẹ̀ kò bẹ̀dẹ̀ jẹ́. Orúkọ rere ó sàn ju wúrà fàdákà. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí o, kí n sọ̀rọ̀ ẹni tí ìwọ ń ṣe. Ẹgbẹ́ burúkú lè bà wá rere jẹ́. Ẹgbẹ́ burúkú òye lè bà wá rere jẹ́. Ilé ìwé la rán ẹ, ṣọ́ra fáwọn.
Ẹ rí nǹkan tó máa yẹn wọ̀ ni. Ṣebí married woman ni. Aṣọ yẹn ò dáa náà. Aṣọ yẹn ò dáa.
Kí ni wọ́n expect? Ṣé wo mọ̀ pé àgùntàn tó bá bá járìn máa jẹ̀gbẹ́? Ele.
Ṣé ẹ fẹ́ sọ pé àwọn ẹ̀gbọ́n àwọn tó ń bá rìn ní class ni? Ẹ mọ̀ pé àwọn ẹ̀gbọ́n oníhòòhò ló ń bá rìn.
Ah, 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 ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Kí ni títí yín? Kí ló kàn yín bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ abẹ́ẹ̀ rí nǹkan.
Èèyàn kan sọ bẹ́ẹ̀ yẹn, ó look good. Ó look good bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ ń bí ìfẹ́. Kí ni problem yẹn? Ẹ̀dẹ̀ ṣọ́gbà yín.
Pẹ̀lẹ́. Irú ìrònú borò. Kí lẹ fẹ́ sọ school ìdá gan-an? Wọ́n ní kẹ́ wá kàwé, ṣọ́ ní kẹ́ wá máa rìn òhò ni. Abádẹ́wò tó ń sin ẹ̀ mọ nǹkan kan.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Àfi kẹ́ ṣíralẹ̀.
Nǹkan tí mo ṣe ń bẹ̀ kọ́ nìyẹn, hand out mi dà.
Ní sùúrù, àwọn tó kù ti sanwó tán náà.
Ṣé ìwọ nìkan ló ti sanwó ni? Èmi náà ṣáà ti sanwó.
Ọjọ́ wo ló sanwó? Ọjọ́ wo ló máa gbà báyìí?
Tó bá ti ready, máa pè yín.
Tó bá ti ẹ̀gbà ṣó máa kà á ní.
Ẹ máa wà alright.
Dẹ́mọ náà ni gbogbo ẹ̀.
Ẹbí ń pa mí, ẹ jẹ́ ká lọ.
Òun náà kò tó lọ.
Rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Sista ní kó rántí o, rántí o, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Rántí o, yóò rántí o, àǹtí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Lábẹ́ bó ti wù kó rí, má sọmọlúwàbí rẹ̀ nù. Àní lábẹ́ bó ti wù kó rí sẹ́, má sọmọlúwàbí rẹ̀ nù. Má torí ẹ̀dẹ̀ kò bẹ̀dẹ̀ jẹ́. Orúkọ rere ó sàn ju wúrà fàdákà. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí o, kí n sọ̀rọ̀ ẹni tí ìwọ ń ṣe. Ẹgbẹ́ burúkú lè bà wá rere jẹ́. Ẹgbẹ́ burúkú òye lè bà wá rere jẹ́. Ilé ìwé la rán ẹ, ṣọ́ra fáwọn ọ̀rẹ́ oníkàyà máa ń ta. Bára bá bàjẹ́ tán o, ta lára ló dẹ̀ máa di o. Ṣọ́ra ṣe ọmọge má lọ tẹ́. Ṣọ́ra ṣe òrékè ṣe jẹ́jẹ́. Àkìpé ọmọ kékeré má má dẹ́tẹ̀ tó bá ti lè dànù igbó gbé. Ṣùgbọ́n àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí o.
Oh, you know what? You're very sweet. Mi ò mọ̀ pé bó ṣe dùn tó lélẹ̀ o. Ọ̀dẹ́ ń fi mí ṣakọ látọjọ́ ẹ̀.
Mi fi yín ṣakọ, but at least nísìnyí báyìí mo ṣáà dẹ̀ ti satisfy yín.
Yes. Ó ti satisfy me. If
Ẹ sure pé mi ní fail exam mi?
what did you say?
Ṣé mi ní fail, ṣé máa pass?
Exam, eh?
Bẹ́ẹ̀ni.
Look at you. Why are you talking like this? O ti pass tipẹ́ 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 ló ti pass. As in, you've passed everything. Why are you talking like that? You have paid your dues now.
Wow.
So, èmi náà láti pay dues tèmi náà padà. You understand?
Ó ti yé mi. But next time, a lè máa lò ní mọ́tò, a lè kàn lo ẹgbẹ́ kan níbi class àbí ní toilet.
Fọ̀rẹ́ rẹ̀ hàn mí o, kí n sọ̀rọ̀
What do you think?
I'm going to take you to a five-star hotel the next time.
ẹni tí ìwọ ń ṣe.
Sórí nǹkan tí mo fẹ́ kó wà láàárín mi àti ẹ náà ni continuity yẹn.
Ẹgbẹ́ burúkú lè bà wá rere jẹ́.
And so that it will not end up here because you're too sweet.
Ẹgbẹ́ burúkú òye lè bà wá rere jẹ́.
I want you more.
Ilé ìwé la rán ẹ, ṣọ́ra
More and more.
Same here.
fáwọn ọ̀rẹ́ oníkàyà máa ń ta. Bára bá bàjẹ́ tán o,
The name again, abi, Tá à ń wá ẹ, thank you. So kí ni academic qualification ẹ?
HND.
HND. Ah, that's nice. You know, bí first degree náà ni.
Thank you, sir.
You're welcome. Yeah. Okay, good. Ẹ mo wá ń wò pé ṣé o lè máa kọ́ ọmọ mi with that HND báyìí?
Well, mo wà very sure pé a ní ní problem àti pé Ọlọ́run náà máa fún mi ṣe.
Ibi tí mo fẹ́ nílò gan-an ló gbẹ́nu lé yẹn. Ṣé tí wọ́n bá ti ń bá mi dí tó bá ti ń forúkọ Ọlọ́run sí, ara mi máa ń yọ̀ ni. You have melted my heart.
Unfortunately, I'm a Christian. I'm Ọlọ́run.
That's nice. Ọmọ Ọlọ́run lèmi náà.
Bíbélì gan sọ pé by strength shall no man prevail. So Ọlọ́run ló ń fún gbogbo wa ṣe, kọ́lọ́run ṣá ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, àmín. I like your spirit.
Thank you, sir.
I like èèyàn lọ́lọ́run. That's nice. Well, in that wise, we are good to go.
Ah,
But màá ní ìdìrànlọ́wọ́ ẹ̀ kan.
Ìrànlọ́wọ́ wo ni ẹ, sir?
Good. Sórí iṣẹ́ mi kò fún mi láyè kí n ṣe so much. I'm always extremely very busy ní pàápàá ní ibi iṣẹ́. Náà ìyàwó mi náà, òun náà ò ráyè láti máa lọ mọ́mọ́ in school. Ṣòye ibi tí mo ti fẹ́ wọlé gan ni pé jọ ṣó lè máa lọ bá mi mú ní school. Ẹ wá wálé, ẹ wá ṣe lesson ni.
Kò sí problem, sir.
Ah, ó ti dà.
Ọlọ́run fún gbogbo wa ṣe.
Àmín, àmín.
Ẹ ṣé gan ni, sir.
All right. Ah, ìwọ ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan.
All right, sir. Okay, Call yín.
Ó ti yá nìyẹn. Okay, no problem.
All right.
All right. Ó ṣé gan. Kó bá mi pa gate ẹ.
Okay, sir.
Thank you.
Ẹ ló lọ yìí guys, kí lè báwo lẹ ń ṣe? Tẹ́fì fi ń pass. Irú wọ yìí tó wà nínú ìwọ ní number one gbogbo campus, number one olódo ni ẹ. Nínú class tàtújọ wà, authentic olódo ni ẹ. Gbogbo nǹkan tó kò mọ̀ ní pé kò máa gbé láìdé káàkiri. Wàá gbé síwájú mọ́tò, wàá ní kí èmi tí mo jẹ́ pàdí ẹ gidi gan kí n máa bọ́ sẹ́yìn. Kódà ìyẹn wà nínú mi tẹ́lẹ̀, mo kàn ní sọ fún ẹ ní. Ìwọ, ah, best expo of the year.
Ah, iye mi náà.
Ah, nínú kọ́ gbégún, ìwọ ní number one tó máa kọ́ gbẹ sínú ìṣòkòtò. Ìwọ náà tún pass. Ah, ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ fi ń pass nìkẹ́ jẹ́ kí mi náà mọ̀.
First of all, ó bàjẹ́ ọ̀rọ̀.
Lọ́nà wo?
N tó o ṣe máa ń ní carry over nìyẹn. Tó bá yẹ kó o bàjẹ́ ọ̀rọ̀ ni, ó ṣe é ṣe ká fọ̀nà mú ẹ. Àìbàjẹ́ ọ̀rọ̀ ẹ̀ tó mọ̀ ẹ́ bá wa sọ̀rọ̀ náà ṣe fọ̀nà mú ẹ. Ó dẹ̀ máa ní carry over, ó máa ní lọ ni.
Ọpẹ́ ní fọlọ́.
Àkọ́kọ́, abẹ́nú ọgbà yìí. Ó dàgbà sọ́gbà yìí. Ó bímọ sọ́gbà yìí.
Ó di mẹ́ta.
A tún máa fẹ́lẹ̀ lọ ni. Wá wá gbọ́ dáadáa o. Tí o bá fi ọgbà lẹ̀, ọgbà máa fẹ́lẹ̀ bọ̀bọ̀ yìí.
Ṣọtán mistake ló ṣe. Tí n bá fọgbà yìí lè fọgbà lẹ, ọgbà ọdẹ lè fi mí lẹ̀. Sórí ibi tí o ti ṣe mistake tí o ti yí ẹ, o ní pé mi pẹ́ lọ́gbà, mo dàgbà sọ́gbà, mo bímọ sọ́gbà.
Kò parọ́ náà.
Mi ò lè fọgbà lẹ̀, ọgbà ọdẹ lè fi mí lẹ̀.
Ọgbà máa fi ẹ lẹ̀.
Jẹ́ ẹ sọ fún ẹ, ìdí ni pé mo ti bímọ sọ́gbà. Tọmọ mi bá dàgbà, inú ọgbà náà lọmọ wa.
Oh, on a point.
Ó ní point. Wá wá wá, jẹ́ kí n burst bẹ́ẹ̀. Ó mọ̀ kó tó ṣẹlẹ̀. Ṣé òun pọ́ sọ́lẹ̀ kan wípé òun kò mọ̀wé, èmi náà máa ń jíwèé wò ni. Wọ́n dẹ̀ ní ẹni tó bá mọ̀wé ló mọ̀wé. Sórí jẹ́ sọ̀rọ̀ kan fún ẹ, òun ó ti ń fọkọ̀ bó ṣe wà. Sórí lecturer tá à ń pọ́nlé, tá à ń gbé gẹ́gẹ́ Dọ̀tun àbí rán mi létí orúkọ. Ṣé Dọ̀tun náà ni lecturer Dọ̀tun?
Dọ̀tun ni ẹ pé o.
Ìjọ ta parí test nínú kíláàsì bàtà fẹ́ lọ submit. Àwọn èèyàn ti submit, àwọn àtẹ̀pẹ́ ká tó débẹ̀, àwọn máa débẹ̀. Ilé ìtẹ̀tẹ̀ kan fún un lé, ọ̀gbẹ́ni ní sùúrù, èmi ń bẹ̀ kó gbà. Ilé ìfun lóhùn, kò sí nǹkan tí ò sọ tó mo bá ilé ìjà, mo tún fẹ́ máa bá jà gan. Ọ̀rẹ́ mi ló ṣàpadà gbà kí n lọ wa, ó kọ́kọ́ fún lóhùn gan, bọ̀ sórí pé ó padà pass.
Tiẹ̀ ló gbà Kò gbà tèmi.
Kí ló fà? Kò gbà tọ̀dọ̀ mi kó gbà, ọmọ kó tó yẹ kó pass because owó wà ńlẹ̀.
Mo dẹ̀ tún pass.
Wọ́n dẹ̀ ní pé àwọn Yorùbá máa ń pè kan pé tó bá ti ṣe tì, Ilẹ̀ tó ń gbé ó ti yẹ.
Ilẹ̀ ló ń gbé.
Bọ̀ ìwọ ó láì kó máa jam tọ́ kíkọ́, ó máa ń sọ̀rọ̀.
Ó máa tọ́ sẹ́nu mi because ó kọlà lóhùn.
Èmi olódo.
Ẹ kó ṣẹ́jú ẹ̀ náà.
Èmi olódo wo o ti wọ̀. Kárí ó bá iṣẹ́ bẹ̀rẹ̀ ní.
Mo máa gba láìdé lọ́wọ́ ẹ̀.
Ó ṣe kí ló ti gbọ́?
Máa gba láìdé lọ́wọ́ ẹ̀.
Kó ká gbòbí jẹ sọ fún ẹ ní mọ̀wé ló mọ̀ wé.
Ó ti parí ọ̀rọ̀.
Káwọ́dé ò lè fẹ́.
Hello, hello.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀.
Hello, yọ làkúkọ wà ńkọ́.
Mo máa rí ẹ later.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni àgbà yìí, ó bẹ́ẹ̀ni àlùfọ́fọ́. Ọmọ ò ní rí ọmọ báyìí fẹ́.
Wá wá wá.
O ò ní rí ọmọ báyìí fẹ́.
Èmi ti gbà.
O kì í ṣe English boy. Can you just allow me to talk? I'm talking, my friend, come on.
So, how many two can we find in 10?
5.
Good boy. Clap for yourself. So, how many two can we find in 20? How many three can we find in 12?
4.
How many five can we find in 40?
8.
So let's go to English language. Yesterday I was teaching you what's an opposite, and so what is the opposite of boy?
Girl.
Father.
Mother.
Brother.
Sister.
Dead.
Alive.
Good boy.
John, ó lọ́rọ̀ kan tí fẹ́ kó jẹ́ ká bèrè lọ́wọ́ ọba Olúwa, àbí ṣé kò yẹ ká bèrè ni? Nǹkan tá a fẹ́ bi ẹ́ léèrè gangan ni pé ọ̀rọ̀ ojú ẹ̀ yìí, ṣé bí wọ́n ṣe bí ẹ mọ̀ ní ni àbí kí ló ṣe ẹ́ lójú gangan? Because you have to know pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ lójú gangan, àbí kí ló feel?
You are very very right. Àti kí ló ṣẹlẹ̀ gangan gangan náà? Wọn ò ṣáà lè bí ẹ báyìí. Àbí ṣé wọ́n bí ẹ báyìí ni?
Ìbéèrè ńlá lẹ dẹ̀ béèrè yìí o. Àwọn òbí mi ò bí mi láfọ́jú. Àjálù burúkú kan ló ṣẹlẹ̀ nígbà náà.
Àjálù burúkú.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ ká sọ fún wa náà. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ńlá lẹ dẹ̀ béèrè lọ́wọ́ mi yìí o. Ṣùgbọ́n màá ṣàlàyé ẹ̀ fún yín. Ó ṣẹlẹ̀ ní ọdún 7 sẹ́yìn nígbà tí mo parí ilé ẹ̀kọ́ girama. Àwọn òbí mi ní kò sówó táwọn máa fi rán mi ní ilé ẹ̀kọ́ gíga ti yunifásítì. Ṣé mọ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin, mo bá wò pé kí ni màá ṣe, mo bá bọ́ síta pé kí n wáṣẹ́. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní wáṣẹ́ káàkiri. Mo lọ sí iwájú lọ sẹ́yìn, ẹ mọ̀ àwọn iṣẹ́ tó máa ń ní factory worker nǹkan kan yẹn, mo ṣáà rí ibì kan. So nígbà tí mo wá rí bí, a máa ń ṣiṣẹ́ lóru mọ́jú ńgbà míì, ìgbà míì kẹ̀ àárọ̀. Ṣùgbọ́n ọjọ́ burúkú ni ọjọ́ náà lálẹ́, a ṣiṣẹ́ lóru mọ́jú ni. Ibi tá a ti ń ṣiṣẹ́ lọ́wọ́ lálẹ́, bí kẹ́míkà máa ṣe dà lù mí lójú nìyẹn.
Yéè!
Jesus.
Kẹ́míkà.
Bẹ́ẹ̀ ni o. Mo pariwo, gbogbo àwọn tá jọ wà nínú factory, gbogbo wọn sáré wá, wọ́n gbé mi o. Wọ́n gbé mi dùgbàdùgbà ó dọ̀nà hospital. But ká tó dé hospital, ẹ̀pà ò gbóró mọ́ o. Bí mo ye di ẹni tí ò lójúmọ́ nìyẹn, bí atúnidá ṣe tún mi dá nìyẹn o.
Pẹ̀lẹ́, sorry o. Ẹ òkùnkùn tó ṣú biribiri, ó wu Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni.
Ó wu Ọlọ́run ni. Bẹ́ẹ̀ kọ́ tèmi kan mọ̀ ni pé Ọlọ́run ló mọ nǹkan téèyàn mọ̀. But àwa náà tí akúkú lójú méjì náà dájọ́ wà ní school yìí. Ìwọ tí ojú ń dùn gan tẹ́ pé o ò lójú méjèèjì gan, first class level ló wà. Àwa tí ojú wa ràn lẹ́ẹ̀ràn gan-an àmọ̀ òwe tó ẹ̀. So kí wà ní tiẹ̀ ò tọ́pẹ́ fún? Àbí?
Man, ọmọ, your story is very pathetic. Honestly. Wo tí ẹ máa gbóná sórí assignment tèmi. Kí ló máa bá mi ṣe? Òun lèmi fẹ́ sọ fún ẹ, ìwọ ló máa bá mi ṣe.
Ah, ah, kò sí wàhálà náà, tá bá ti ń lọ sí tá bá ti délé, ìyẹn la máa kọ́kọ́ mú kúrò nínú ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún yín ẹ̀yin ọ̀rẹ́ mi o. Nínú ohun gbogbo, ẹ jẹ́ ká máa dúpẹ́ f'Olúwa.
Máa dúpẹ́. Wo, ẹ jẹ́ ká máa lọ.
Ó lágbára o.
Táwa, ó ṣáà insist pé ó fẹ́ mú nǹkan kan.
Oh, wow, okay, sir.
Ó dẹ́ pé ẹ̀sìn ẹ̀ yìí kò jẹ́ o socialize lọ títí.
Mo fast lẹ́yìn ni actually.
O tún fast.
Bẹ́ẹ̀ sir.
Ah, bó o lẹ́ran lára tó tún fast náà.
Ọlọ́run ṣàánú wa.
That's nice. O ti rí alert.
Ah, yeah, bẹ́ẹ̀ ni sir. Ẹ ṣé gan ni sir. Ah, thank you so much, sir.
Àdúpẹ́. Mo dẹ̀ tún wò pé ọdún tó ń bọ̀ ìgan kì í tún bẹ́ẹ̀ wá nǹkan ọdún sí.
Ah, thank you, sir. Ẹ ṣé gan ni sir.
Yes, because sórí ẹni tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kéèyàn yìn ni.
Ẹ ṣé gan.
Because mo rí impact ẹ̀ lára Ayọ̀mí pọ̀ sí. Èèyàn gbọ́dọ̀ jẹ́rìí èké. Yeah, I can feel him. Mo rí i pé kò tiẹ̀ fẹ́ miss àwa gan pàápàá tá a jóbi ẹ̀.
Ah,
Bẹ́ẹ̀ ni, ah, it's true.
he's actually a smart kid.
Yeah, ó tún fẹ́ bẹ díẹ̀ náà, ó rí bẹ́ẹ̀. Màmá ẹ̀ ló fi yẹn jọ.
Yeah. Àbí o. Ẹ ṣé gan ni sir.
So I really thank you so very much.
Ẹ ṣé gan ni sir.
Mo dúpẹ́ gidigidi gan.
Ọlọ́run náà túbọ̀ máa bá mi pèsè fún yín sir.
Àmín, àmín. Ẹ má worry, díẹ̀díẹ̀ náà ni. Àti di kankan náà, àti di family.
Àbí? Ẹ ṣé gan ni sir.
It's all right, okay.
All right, sir.
But kí ló tó wá? Okay, Ó ló fast.
Mo fast Ẹ ṣé gan ni sir.
All right. Ìwọ ló ṣẹ́jú.
Ẹ sà.
Kó bá mi kí everybody lé.
Ó dà sà.
All right.
Ikunda yekere ikunda la mundra na he kondina la he krade he kedrane mo kindrana he kradina na he.
We are meant to fight. We are meant to revenge. So, yeah, revenge. Revenge, ẹ̀san. Tí ẹnikẹ́ni bá ṣẹ̀, hunt them, hurt them. In fact, if possible, pa. Bẹ́ẹ̀ni, nítorí pé ìmùlẹ̀ ni. Ìmùlẹ̀ ni, a kò sì gbọ́dọ̀ fi ìmùlẹ̀ ṣeré. That is the name of the place you and I belong now. You already own a seat in our midst.
Mommy! Daddy!
Ah, Ayọ̀mípọ̀sí.
Ayọ̀mípọ̀sí.
What?
What happened to you?
I'm hearing voices.
You are hearing voices?
How can you be hearing voices? Who has been talking to you?
There are many. They are talking to me.
Ayomi, nobody is talking to you. It is just a dream, okay?
Yes, it's a dream.
Okay, ma.
Now you need to go back to sleep.
Yes.
No, I don't want to go back to sleep. I want to follow you.
Oh yeah, oh yeah. Jẹ́ kó a sùn tiwa.
Okay, sir.
Oh yeah, come along. Big boy, pẹ̀lẹ́.
Sorry.
Ee, ọba àwọn afọ́jú.
Ẹ jọ̀ọ́, ẹ má pè mí lọ́ba àwọn afọ́jú, ọba lolúwa lórúkọ mi o.
Ọba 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 wèrè olè ń pè léyìí. Ta ló fún lè lọ́ba tẹ́ ń pè lọ́ba òṣì?
Stevie Wonder, ṣó mọ̀ wípé ITK tó o ṣe ní class tó jẹ́ kí nínú lecturer tó tún fún wa ní assignment nìyẹn?
Kò ń sọ̀rọ̀ àìtúnu o, ṣèbí téèyàn ò bá mọ nǹkan èèyàn máa ń béèrè ni.
Kò ní yẹ.
Àṣẹ.
Kò ní yẹ bó ṣe wà yẹn.
Ẹ mà gbà mí.
Àfọ̀jù tiẹ̀ béèrè béèrè. Ṣé kí wọ́n máa béèrè béèrè bí táwa wà? Kò ní yẹ, olùkọ́ better for you.
Ẹ gbà mí.
CBC wàhálà o, CBC gbègé o. You ask question, you for that matter, àfọ̀jù for that matter.
Ẹ wá ẹjọ́ kílẹ̀ ń bẹ́lẹ̀ èrò nà.
Ẹ bá mi gbọ́ pa mi o.
Àwọn máa ṣe fárẹ̀ balẹ̀ kí ló ṣe? Àwọn o tún dànù. Yes, tún dànù.
Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi, ẹ máa gbà mí kẹ́. Èyí tẹ́ ẹ ṣe yóò dáa o. Ẹ gbà mí, Ọlọ́run máa ṣá. Kí lẹ lẹ́yìn kẹ́? Gbé ní sẹ́yìn.
Má sì bá bọ́jú. Ọmọ eléyìí. Tèrèrè ó tọ̀nà.
Ọmọ tó ṣẹlẹ̀.
Kò dá báyìí o, ìwà burúkú lẹ̀ ń wù yìí o. Ẹ bá mi gbọ́ pa mi, Ọlọ́run ò ní gbójú lọ́wọ́ yín.
Who is there? Who is it? Mommy Kayode.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ìbẹ́rìn wá bíbá yìí.
Mommy Kayode.
Kí ni? Ewé lẹ́rìn tẹ́gbẹ́ kò mí. Ṣé mo jẹ́ tó wá rẹ́rìn bí? Ṣé mo jẹ́ tó wá rẹ́rìn bí? Ọmọ yín ti fi òkúta fọ́ ọmọ mi lórí. Ó wà lọ́sítọ̀ tó ń gba treatment lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti rẹ́rìn Káyọ̀dé. Ẹ wò ó, ẹ dá mi mọ̀. Tó bá pẹ́ mọ̀ mi, torí mo ti wọ bàtà débi lẹ ṣe fi gbòbí àmọ́ wá ṣeré.
Mummy Káyọ̀dé, Ayọ̀mí pọ̀ sí ò lè ṣe gbogbo nǹkan tẹ́ sọ yìí.
Mo mọ̀, kò lè ṣe. Ẹ̀wé ṣì wájú orí ẹ̀ ni. Wọ́n gbé síwájú ẹ̀bí signboard ni. Èmi ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ mi ló kọjá yìí, ẹ̀mí ìran kó máa bá ṣeré. Ṣé wáyé tí mo ṣe ń dúró báyìí sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ń lọ sí police station for report mi. Tó ṣe kéré tó ló ṣe máa ṣe ẹ̀wọ̀n tó. Ẹ dá mi mọ̀, ẹ mọ̀ pé mo gbádùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mummy Káyọ̀dé.
Bí ẹ wọ, tẹ bá tún pé mọ́mì Káyọ̀dé tí bá ẹ má yẹ. Oh God.
Káyọ̀dé.
Ibi tí mo ní kó máa dúró sí tẹ́ bá ti parí school yẹn ni kó máa dúró sí. Má máa jẹ́ kí n máa wá ẹ̀ kiri o. And I said I was going to give you chocolate. So, you're welcome.
Be a good boy. Ó yá, wọlé, wọlé. Màá ti gate. Bye.
Bye.
Ayọ̀mípọ̀sí, what has come over you? Ṣé bọ́rọ̀ ẹni Káyọ̀dé?
Yes.
Ẹ kí ló wá dé tó fi la òkúta mọ́ lórí?
Because he's a stubborn boy.
Go, shut your mouth. Get that about by gbogbo iṣẹ́ nu.
Daddy, please leave me alone.
Ah! Mo gbé, mo gbé, mo gbé. Mi gbé mi kú mi dáràn. Èmi àbí.
Ẹ gbọ́ nǹkan tó. Ẹ gbọ́ nǹkan tó.
Kí ló mo gbọ́ kí ni? Mi ò gbọ́ àbá àgbọ̀. Àjọgbọ̀ kọ́ ni. Lọ́mọ ẹni ilé mi ló sọ fún mi. Ṣé o ní tó dálẹ̀? Ṣé o ti ní nǹkan tó dá sílẹ̀?
Kí ni mo dálẹ̀?
Tí wò dá sílẹ̀, ṣé o ráyè tọmọ yìí mọ́? Lọ́mọ yìí wò mí ṣùṣù, ó ní leave me alone. Ìyẹn Ayọ̀mípọ̀sí lọ́mọ tèmi. Ṣé o ráyè fún ní training mọ́? O ráyè mójútó mọ́? Ṣé o ráyè tiẹ̀ mọ́?
Irú ọ̀rọ̀ kàtìkàtì wo lẹ̀ ń sọ yìí náà?
Èmi mo ń sọ̀rọ̀ kàtìkàtì yẹn o. O tún wọ́ọ̀ṣì iwájú mi. You hissed. Múnáyọ̀, o pòṣé.
Ẹ̀yin náà ẹ gbọ́ gbogbo nǹkan tó ń tẹnu yín jáde. Ṣọ́rọ̀ nìyẹn. Ṣọ́rọ̀ nìyẹn.
Rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o.
Number one chance.
Rántí o, rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Sista ní kó rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe.
Who can that be? Ta ló fi ilẹ̀kùn mi? Who is there?
Rántí o.
Hey, hold this now. Who is this?
Rántí àǹtí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Lábẹ́ bó ti wù kó rí, má sọmọlúwàbí rẹ̀ nù.
Múnáyọ̀.
Àní lábẹ́ bó ti wù kó rí sẹ́, má sọmọlúwàbí rẹ̀ nù.
But what's meaning of this?
Má torí ẹ̀dẹ̀ kò bẹ̀dẹ̀ jẹ́.
Ìjọba ló bẹ̀rẹ̀ sí mọ́tí.
Orúkọ rere ó sàn ju wúrà fàdákà.
What's this?
Fọ̀rẹ́ rẹ̀ hàn mí o, kí n sọ̀rọ̀ ẹni tí ìwọ ń ṣe. Ẹgbẹ́ burúkú lè bà wá rere jẹ́. Ẹgbẹ́ burúkú òye lè bà wá rere jẹ́. Ilé ìwé la rán ẹ, ṣọ́ra fáwọn ọ̀rẹ́.
You want to hurt yourself, abi? O fẹ́ dáhùn sí lọ́rùn.
Oníkàyà máa ń ta.
Mo bá yẹn. What's this now? What's this now?
Bára bá bàjẹ́ tán o, ta lára ló dẹ̀ máa di o.
Ah, kí ni gbogbo eléyìí gan?
Ṣọ́ra ṣe ọmọge má lọ tẹ́.
Mo ti yó.
Ṣọ́ra ṣe òrékè ṣe jẹ́jẹ́.
Báwo ló ṣe ṣe délé gan? Tó jábọ́ sí gọ́tà àbí kí mọ́tò gba ìdànù níbì kan.
Àkìpé ọmọ kékeré má máa dẹ́tẹ̀ tó bá ti lè dànù igbó gbé.
Tó bá wọn kò má wọlé. I'm going to leave here. Sùn síbẹ̀. Ọmọ ẹ̀ máa rí ẹ bẹ̀. Ló dé gan náà.
Ṣùgbọ́n àbọ̀rọ̀ ńlá ń sá fọ́mọlúwàbí o.
I don't understand this. Irú wàhálà wo?
Bó bá dénú rẹ̀ àdòdìndín. Ẹni àwọn kì í.
Ayọ̀mí pọ̀ sí ẹ́. Ah! Ayọ̀mí pọ̀ sí. What? Oh. Ah. What? What is it now? You fẹ́ pa mí ni ẹ́? Want to give me a heart attack? Gbogbo kan bí òkè ló wà. You are giving me a heart palpitation. What again? What again? Eh? What again? Ọládipúpọ̀. My house is on fire. Mo fi iná sórí ìlú báyìí mò ń sùn ni.
Ẹ bọ̀dá mi, ó ṣe wá jẹ́ gbà tọ́rọ̀ tí yíwọ́ tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ gbogbo eléyìí fún mi.
Ẹ ṣé mo mọ̀ ni, èmi kò fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ náà ni, mi ò mọ̀ pé nǹkan tó máa lágbára tó yìí ni nà, mi ò mọ̀ náà.
Bọ̀dá mi, òun fọwọ́ yẹpẹrẹ mú nǹkan báyìí. Òun fọwọ́ yẹpẹrẹ mú. Wọ́n ti ní pé Ayọ̀mí pọ̀nà bó ṣe ń pariwo kiri inú ilé nìyẹn.
Nǹkan tójú mi rí nìyẹn o. Akọ̀dé lọ́gùn báyìí, can you imagine that?
Bọ̀dá mi, ẹ ti péjú, ẹ ti ẹ jẹ́ ẹ tètè jára mọ́rọ̀ yìí, ẹ tètè jára mọ́. Ọ̀rọ̀ Ayọ̀mí pọ̀ láyé ń sọ, ìyàwó yín náà tún mú ní ó mú ọtí àmupara.
Sórí yẹn báyìí sìn, ìyẹn ní yẹn tí wàá tójú sú mi.
Ṣé ẹ̀ṣẹ̀ ni pé kéèyàn tún náà ní kíyàwó ẹ̀ kó lọ lọ education? Mo wá kábàámọ̀ pé mo ní kíyàwó mi tún lọ fi ìmọ̀ kún ìmọ̀.
Bàtà mi, ẹ wo, ṣé rí lọ́mọdé ìtara mi, mo kàn feel pé iṣẹ́ èṣù lélẹ́yìí o, iṣẹ́ èṣù gbà ló wà nílẹ̀.
Ọ̀làdì púpọ̀, iṣẹ́ èṣù ní iṣẹ́ èṣù òkè àti gbà bẹ́ẹ̀ bọ́ ọ̀nà ó ní máa gbà láti borí ogun èṣù yìí náà. Ẹ ìwọ ló lè ràn mí lọ́wọ́, ìwọ nìkan ni mo ní. Ẹ kí ló máa ṣe fún mi báyìí náà?
Bàtà mi.
Oya dípọ̀ dípọ̀ gbàgbàgbàgbà, oya ya go start the car. Ayọ̀ ooo. Oya ya ya, start motor now.
Tí èèyàn bá yẹ mọ̀ kọ́ tèmi kan máa sọ fún yín, kọ́ tèmi kan máa sọ fún yín ní pé ṣẹ́rí tí èèyàn bá ń sọ̀rọ̀ ń gbà mí, èèyàn burú máa sọ ẹni, especially ìwọ. Tí èèyàn bá ń sọ̀rọ̀, kí èèyàn máa sọ ìgbọ́sọ̀ òmùgbà táńgẹ́lì kọjá lọ́jọ́ náà, lọ́jọ́ kìíní àná bẹ́ẹ̀ tá à ń sọ̀rọ̀ ńjọ́ yẹn tó ń bóun tó ń sọ fún pé àwọn méjèèjì pé a máa fọgbálẹ̀ fún láì mọ̀ pé méjèèjì kan lẹ́yìn máa padà fọgbálẹ̀ fún ayé mi sìn báyìí sórí pé ó ti fẹ́ nu ara ẹ̀, ó ti fi kó ba rẹ̀.
Mo bá ṣe lè ní
Mo bí akẹ́lẹ̀ kọjá ńjọ́ yẹn ni.
Mo bá ṣe lè ní.
Eré wo ló ń ṣe bóyá sójọ́ yẹn náà nìyẹn tó máa tó ń bulẹ̀ jọ́ra tó máa sọ̀rọ̀ fún tí mo sọ pé kò ní sùúrù, kò ní sùúrù, tó máa gapá sókè, máa ṣe gbẹ tí mo bẹ sọ pé kò ní sùúrù, kò ní sùúrù, kó tó gba tẹ̀sí tèmi jọ yẹn tó ń ṣe níyà ẹ́ sólé olókè kan lẹ́yìn ọ̀run ni.
Obi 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 obi. Obi ẹ ẹ ẹ ẹ ṣe kankan ìwọ ń sọ fẹ́mi pé ẹ máa Fèmí lẹ̀ lọ́gbà. Ṣé Ọlọ́run tó wá bá ẹ ṣe àwa méjèèjì tó wá ní kò jẹ́ tuntun sẹ́mi. Jẹ́ kí n bọ́ọ̀sì brain ẹ̀yin méjì. Ọdún kẹfà tẹ́mi ń lọ skul yìí lélẹ́yìí o. Ṣó ń gbọ́ mi? Ọdún kẹfà mo dẹ̀ ti lọ sáwọn skul bíi mẹ́rin kí n tó wá bíbá ẹ̀. Orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀, orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni máa ń lò ní skul tí bá dé. Mo máa ń change orúkọ ni.
Wá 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 wá, ojú kì í tiẹ̀. Ṣé o mọ̀ pé o ti dàgbà? Gbogbo yẹn ń sọ̀rọ̀, wọ́n lé kún sùkúl inú ẹ̀dẹ̀ ń dùn. Rí kàtàtà, rí kàtàtà, máa change sùkúl kiri. Ṣé iye wà ní ọ̀rọ̀ ni? Ṣé ẹ kó máa sọ yẹn jáde?
Tí bá sọ̀rọ̀ fún ẹ sí wàá tún ni mo dé. Ó mọ̀ pé èmi ti ń kó skul yìí báyìí tí mo dẹ̀ tún yìí ń padà bọ̀. Èmi àti ẹ sì jọ wà. Tí yẹn sì àṣìjọ wà.
Àtẹ́yìn jọ wà.
Bẹ́ẹ̀ òun wo bí wo bí wo bí tèmi yìí dà.
O lè bẹ́ mi sùkúl mọ́.
Tèmi sì dá, èmi sì máa wo mi lè wọ skul ní Nàìjíríà. Ìwọ o ò lè wọ skul ní gbogbo the whole 36 states. O ò lè wọ. Ayé òtún wá bàjẹ́ díẹ̀.
Gbogbo aláfọ̀rẹ́
Àwọn òbí òtún lówó lọ́wọ́ tó o bá gbé ẹ lọ sí abroad. Ìgbé kó lọ skul lọ́hùn. Kútọ́nu tó súnmọ́ wa ń bí ò lè gbà ẹ́. Kútọ́nu tó súnmọ́ wa ò lè gbà ẹ́.
bọ̀ ní sùúrù. Kí ló dé tó inú ẹ̀ kàn tiẹ̀ ń dùn pé ó tẹ̀lé yín? Ṣé ìyẹn ló yẹ kó máa sọ́n sí ni?
Ọ̀rẹ́ mi, olórí burúkú ni mo máa ń ní school mi mọ̀, olórí burúkú ni mo máa ń ní school káyọ̀ mọ̀, olórí burúkú mo máa ń ní school ni mo máa ń yọ. Òun ló kọ́ mi, òun ló kó bá mi o. Olúwo kì í gbà bọ́, olúwo kì í gbà bọ́ lecturer tó ẹ̀gbọ́n yín ṣe wèrè fún ọ.
Wèrè ìjọ ò lè mi bá lecturer jà. Oníyọ̀ ń gbà fáwọn lecturer. Tẹ́ bá tiẹ̀ mo máa
Òun má jẹun parọ́ fẹ́ ó bá lẹ́tọ́rà jà, mo tẹ̀ tún kọ́sẹ̀ ń jẹ́ ẹ̀kan kò fẹ́ gbọ́.
kọrin kan fún ẹ pé tá a bá ń bára wa sọ̀rọ̀, ó yẹ ká máa gbọ́ o. Tá a bá ń bára wa sọ̀rọ̀, ó yẹ ká máa gbọ́. Ẹrú tó gbọ́ tó lówó ẹ̀ àfẹ́ràn jiyàn, èyí tí ó gbọ́ tó gbà àbí jiyàn lásán.
Bọ̀bọ̀ ọ̀rọ̀ orí kọ́ lélẹ̀, kí ni kò tá fẹ́ ṣe, kí ni solution sísìn nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, kí ni kò tá fẹ́ ṣe báyìí?
Omi solution à ń lọ ní.
Ẹgbẹ́ burúkú
Ẹ lọ,
Èmi padà bọ̀.
òye lè bà wá rere jẹ́.
èmi nìkan máa wá wà nù ọgbà báyìí.
Omi farabalẹ̀, mi padà bọ̀, òun lọ.
Ilé ìwé la rán ẹ, ṣọ́ra fáwọn ọ̀rẹ́ oníkàyà máa ń ta.
Ẹ sọ fún mi pé nǹkan.
Bó ṣe yẹ káwọ òbí ṣe máa ṣe nìyẹn. A lè mọ ìrìn ẹsẹ̀ àwọn ọmọ wa ní school. A gbọ́dọ̀ máa wá on a surprise ground.
Daddy, come on. Ṣé wọ́n sọ pé ẹ trust me ni? Ó yẹ kẹ́ mọ ọ̀rọ̀ ọmọ tẹ́ bí, ibi tẹ́ bá ní kí n jókòó sí ni màá jókòó sí náà.
Mm-mm. Mo trust ẹ, orí ọ̀rẹ́ ẹnu ẹbí ẹnu yẹ.
Ẹ̀hẹ́n. Báwo ni mommy? I've missed her so much.
She's doing well.
How is she doing?
She's cool. She missed you a lot.
Kí ló wá dé tẹ̀ mú wọn wá?
Kò tiẹ̀ mọ̀ pé mo ń bọ̀ níbí. Ayùn ẹ̀ kàn yún mi pé á jẹ́ ń lọ wọ ọmọ mi. Mo yọ̀ sọ́rẹ́ mi. Mo yọ̀ sọ́rẹ́ Àṣàkẹ́.
Mo ti gbọ́. Daddy, ẹ wo time tẹ́ wá sí yìí, in fact, ó jẹ́ time tí mo ní lecture. Gbogbo àwọn ọ̀rẹ́ mi náà dúró síbẹ̀ yẹn, ẹ rí, àwọn tájọ ní lecture, àwọn náà wà lábẹ́ igi ńbẹ̀ yẹn tó ń dúró dè mí.
Eh.
And lecturer yẹn kò ń gba late comer o. Hey! Tá bá late báyìí, in fact, tó tún máa ní kó máa kọ orúkọ àwọn late comers. So ó máa ń Ah, ah, Daddy, Daddy.
Yes, my dear.
Ah, kí ló dé tẹ̀ ń wo mọ́ uncle yẹn lọ? Ṣé mọ̀ wọ́n ni?
No, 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 excuse me. Where are you going? Feel free. Ṣé ọgbà ẹni wọ̀ wà?
Bẹ́ẹ̀ni, sir.
O mọ̀ mi ṣá?
Yes, sir.
Okay.
Is that not Dọ̀tun?
Yes, that's lecturer Dọ̀tun. Ṣé ẹ mọ̀ wọ́n ni?
I know him so well.
Máa fẹ́ kó wá rí mi ní ọ́fíìsì mi.
Where, sir?
That's Department of Technology.
Okay, sir.
I thought you said you know me.
Bẹ́ẹ̀ni, sir.
Good.
Yes, sir.
So I'd love to see you in my office.
Okay, sir.
All right?
Yes, sir.
He was one of my staff. Ó ní HIV ni mo ṣe lé ń bíṣẹ́.
Ọwọ́ ti bà ẹ́. Ẹgbẹ́ ní òṣì lọ.
Department of Biology.
Dọ̀tun.
Daddy, ẹ ń sọ báyìí pé lecturer Dọ̀tun wà HIV positive.
He is HIV positive.
Ha! Tèmi bá mi, Daddy.
Kí ló dé?
Tèmi bá mi. Ẹ sọ pé lecturer Dọ̀tun wà HIV positive.
Kí ló kàn tiwa tiẹ̀?
Daddy, ẹ mean pé lecturer Dọ̀tun wà HIV positive.
He is HIV positive. Ìtorí ẹ̀ mo ṣe lé.
Huh.
Mo yọ̀, mo yọ̀, mo yọ̀ sọ́rẹ́. Mo yọ̀, mo yọ̀, mo yọ̀, kí ló dé? Mo yọ̀ sọ́rẹ́.
Daddy, Daddy, Lecturer Dọ̀tun.
Kí ni business wa tiẹ̀?
Èmi àti lecturer Dọ̀tun àtijọ́ ní ìbálòpọ̀.
Yé! Ah, ah, mo yọ̀ sọ́rẹ́, ó pa mí.
Several times. Daddy, ẹni wọ́n ní HIV. Is HIV positive?
Yes.
Subhanallah. La ilaha illallah. La ilaha illallah. Ha!
The test just confirmed you are HIV positive.
Yes, I know I am HIV positive. So what do you want me to do about that? Do you want me to kill myself?
What? You this madman! Out of your selfish interest and your stupidity, you want to ruin my only daughter's life. You shall be booked. I'll make sure I deal with you.
Chairman, Calm down, Chairman.
You! Hey, owó yẹn sọ̀rọ̀. In fact, school authority, kí lẹ̀ ń wò? Báwo ló ṣe máa employ yàn tí ẹni run medical test on such a person?
Sir, sir. Sir, sir, my bad, our bad. Ó tiẹ̀ wà remorse at all. Ó sì ní God láti máa sọ pé and so, are you okay at all? Are you insane?
Can you imagine? Mo promise ẹ, o máa pẹ́ ní ẹ̀wọ̀n jọ̀bọ lọ. Idiot.
I will deal with you.
I don't understand why all of you are shouting at me.
What?
Because what do you want me to do? Kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ gbà mí. After tí mo tó mọ̀ pé mo ní HIV, everybody rejected me. And that was the reason I left Abuja to come to Lagos. Irú ayé wo ni mo wá wá báyìí? The love of my life.
Yes, baby.
You see, there's something I've always wanted to tell you. Sórí ọjọ́ tó ti wọnú ayé mi, ọjọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní rí ayọ̀.
Are you serious?
Yes, I must tell you the truth. Tí bá wà níbi iṣẹ́ ń gbà mí gan, tó bá ní kí n ṣe one or two things, I don't have time. Owó ni màá máa think of all the time.
Love you so much.
Ṣé wàá rí ìfẹ́ wa yìí? Ìfẹ́ ẹlẹ́yẹlé ni o. You have come to stay.
Yes, Sonny.
Irú situation wo ni mo lọ bára mi nílé ayé? Ìyàwó kọ̀ mí sílẹ̀.
You tell me, what have I done to deserve this? So you are HIV positive. Have a look at it. You are HIV positive and you didn't let me know about anything. Why? Why? What have I done? What have I done to deserve this? What? Why? What have I done? What have I done after everything I've done? After the love I've shown you, is this how you want to repay me? Tell me, what did I do?
Can you hold it, jẹ́ kí n sọ?
What do you have to say?
Ṣùgbọ́n mi mọ bó ṣe ṣẹlẹ̀.
Oh.
All of a sudden ló sọ fún mi pé mo ní HIV.
Oh.
Mo lè ṣe fẹ́ sọ fún ẹ pé tó bá dé máa ṣàlàyé fún ẹ o.
You are such a liar. Oh, yes, mo pọ̀ ní HIV lóde lè sọ fún mi. Do you know if you've told me earlier on, you could have just figured out a way whereby I wouldn't have been infected. But you decided, no! Don't fucking come close to me. You decided to ruin my life just as you ruined yours. I hate you. I never knew you were like this. It is over between I and you. Don't fucking look for me. Don't call me. Don't.
Don't leave me now.
You're stupid. Who is your love? Look for your love.
You can't leave me now.
Leave me alone!
Ah, please don't leave me.
Leave me alone!
Kì í ṣe irú situation báyìí ló máa fi mí lẹ̀.
Don't leave me alone!
Ah, má fi mí lẹ̀. Ah. Àwọn ará ibiṣẹ́ wọ́n lé mi kúrò níbi iṣẹ́. Lọ́rùn. Ah! I'm finished.
Dọ̀tun, come here. Dọ̀tun, come.
Just tell me I'm finished, please.
No, relax.
I need someone to tell me that.
Relax. Being HIV positive doesn't mean the end of the world. Honestly, if well managed, you can spend 20, 30 more years. Honestly, wo common malaria or diarrhea tí o bá treat ẹ dáadáa, ó pààyàn faster than HIV. I'm telling you.
You know what? Mi mọ bí mo ṣe come across HIV. How did I get it?
Ìwọ ló lè dáhùn béèrè yẹn. Just make sure you go for your treatment. Hmm? Come on, Mr. Dotun.
I can't believe this.
Pẹ̀lẹ́. Huh? I'm Dotun. I'm sure you know the policy of this company.
Are you trying to tell me you are relieving me of my duties?
It is not me, but the policy.
Iṣẹ́ lọ́ọ̀yà tí mo tún gbọ́kànlé, tí mo expect kó máa dúró tì mí, ìyẹn náà tún lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, ó tún já mi lẹ̀. Lọ́ọ̀yà Festus.
Yeah.
Ṣe rí lákọ̀ọ́kọ́ náà, máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé etí ẹ̀ fún mi ní oore ọ̀fẹ́ láti ní meeting pẹ̀lú yín báyìí. Thank you very much. Àmọ́ nǹkan tó ń dùn mí lọ́kàn. Ṣe rí ibi tí mo ti ń ṣiṣẹ́, nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀. Every year wọ́n máa ń ṣe test fún gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ tá à ń sọ yìí. So wá happen pé nínú ọdún tá a wà yìí, wọ́n wá ṣe test yẹn. Wọ́n wá detect pé mo ní HIV, that I'm HIV positive. Èmi náà mọ bó ṣe ṣẹlẹ̀ o, but ó ṣáà ṣẹlẹ̀ ṣá. Wọ́n dẹ̀ lé mi kúrò níbi iṣẹ́ because wọ́n sọ fún mi wípé policy ibi iṣẹ́ nìyẹn tèmi náà dẹ̀ mọ̀ sí. Àmọ́ èyí tó dùn mí gangan bẹ́ẹ̀ jù sí ni pé èyí tó jẹ́ ẹ̀tọ́ mi tó yẹ kó fún mi for so many years tí mo ti fi serve wọn, wọ́n refuse láti fún mi. And as a human rights activist, because I'm a notable citizen of this country too, mo dẹ̀ mọ ẹ̀tọ́ mi, mo dẹ̀ mọ̀ pé ti jà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Please, sir.
Yeah, sir. Kó tó di pé ẹ wọnú ọ́fíìsì,
Yes, sir.
mo lérò wípé gbogbo nǹkan tí ẹ ń sọ fún mi, ẹ put it down fún secretary. As in the synopsis of what you're telling me now, ẹ jẹ́ kí secretary mi mọ̀ pé nǹkan tí ẹ fẹ́ wá sọ fún mi nìyẹn.
Bẹ́ẹ̀ni, òun náà ló ṣe ní kí n wá rí yín.
That's nice.
Torí ẹ̀yin lẹ ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹ̀yin lẹ lè jà fún mi báyìí.
Yeah. Please, just a second.
Thank you, sir.
Hello? Just your sáré rí mi lọ́fíìsì nísìnyí. Now. Ẹ má bínú.
Yes, sir.
Yes, sir.
Oh, báwo ni?
Fine.
Actually, kó tó di pé máa yẹn wá sí ibà yìí, ó mọ nǹkan tó fẹ́ wá ṣe, wọ́n sọ fún ẹ everything and you allow him in.
Yes, I Yes, I do. Èmi náà ni mo fine. Ẹ ṣì máa ní appointment pẹ̀lú.
Oh, o fix appointment mi pẹ̀lú wọn.
Yeah, èmi ni mo fix it.
O dẹ̀ mọ nǹkan tó fẹ́ wá ṣe.
I do, of course.
Yeah, that's nice. No problem.
Yes, sir.
You can go.
Okay, sir.
No problem.
Thank you. God bless you. Ṣé kò sí tẹ́ tún béèrè lọ́wọ́ ìpè pé?
No. Mo kàn fẹ́ kí àwọn kan clear sí mi ni. Actually, ṣe rí case yẹn, ẹ ti win.
Yes. Ṣẹ̀rí tiwa náà ní láti jà fún ẹ̀yin aráàlú. And mo dẹ̀ fi ń dá yín lójú wípé it's a win, ní má rí. In fact, ẹ bá ṣe ń step out nísinsìnyí, máa file case yín ń lọ court yẹn.
Oya Festus.
Yeah.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ṣé tẹ bá lè bá mi jàjà ìlú, I'm depending on you.
No, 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 on God.
According to what I heard about you, I know you can do it. Yeah. Thank you. So ìgbà wo ni kí n padà wá báyìí?
Wednesday.
Wednesday. Èní ni Monday, that's next tomorrow, sir.
Wọ́n sọ fún yín, wọ́n sílẹ̀, wọ́n sílẹ̀, it's not around. Àwọn kan lélẹ̀. Kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Mo sọ fún ọgbà ìsinmi wọn ní wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀ bẹ́ẹ̀ ni pé àwọn ọlọ́kọ́ bíbà.
Excuse me. So ẹ wà round. Ẹ wá sọ fún secretary yín pé kẹ́ má rí mi.
Ah, did you see me here? Yes, this is not me. This is my shadow. My shadow.
Ẹ gbà mí.
Torí pé ìṣòro dé bẹ́ẹ̀ nìkan
Hey. Àfi kí n fìlú ilẹ̀ pátápátá.
ìyàn pé bá tẹnìkan.
Yes. Màá sá kúrò ní vicinity totally.
If someone is being infected with HIV, all he or she wants from you is love.
I will go and start another life somewhere else. So that was my story. Everybody rejected me.
Show some love.
There was nothing I could do. I just have to move on with my life. And I want to make sure I spread it as much as I can because I don't want to die alone.
But being HIV positive is not the end of the world. Look at you. Only lawful counseling or something. Not that one must spread the country doesn't, I mean, doesn't worth it at all.
You spread it. You spread it even on my own daughter. I will deal with you. Gbogbo sermon yẹn kàn mí. Mr. Man, please take this man to the jail.
We're gonna handle this. Chairman, just calm down, Chairman.
Bastard.
Just calm down, Chairman. Just calm down.
Olórí burúkú àtàṣẹ́rùṣì. Bastard.
CSO. Yeah, I'm handle everything to you. I want you to look into it and go get back to me. So make sure you take care of him.
Take him to jail.
Chairman, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
To the station.
Come in.
Ibo ni mo ti bẹ̀rẹ̀, Olúwa o?
Kí ló ṣẹlẹ̀? Ó kúrò ń bíbẹ̀, ó náà lọ sọ́dọ̀ Mọ́yọ̀. Èwo wá tún ní níbo ni kò ti bẹ̀rẹ̀? Kí ló dé?
Mo yọ̀ ni mo lọ bá lóòótọ́. Àti mo dọ́dọ̀ Mọ́yọ̀, Mọ́yọ̀ sọ fún mi pé lecturer Dọ̀tun ti kó HIV.
Ìgbà tí lecturer Dọ̀tun pé ṣe kí ni tiẹ̀ ń bẹ̀ tó wá ń sunkún? Kí ló tún ṣe wọ̀? Kí ni wọ́n ń wò?
Kí ló sọ pé lecturer Dọ̀tun kò yẹn náà?
HIV ni.
HIV.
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 Tómi, Tolú, Dupsy, kí ló ló ṣe lecturer Dọ̀tun?
Ọkọ HIV.
Ah!
Dọ̀tun ti kó HIV o.
Ẹ ṣé o.
Pẹ́ burúkú òye lè bá wa rere jẹ́. Ilé ìwé la rán ẹ, ṣọ́ra fáwọn ọ̀rẹ́. Ó ní káyà máa ń ta. Bára bá bàjẹ́ tán o, ta lára ló dẹ̀ máa di o. Ṣọ́ra ṣe ọmọge má lọ tẹ́. Ṣọ́ra ṣe òrékè ṣe jẹ́jẹ́. Àkìpé kọ́mọ kékeré má má dẹ́tẹ̀ tó bá ti lè dànù ìgbógbé. Ṣùgbọ́n àbọ̀rọ̀ ńlá ń sá fọ́mọlúwàbí o.
Ìwọ odidi married woman tí gbogbo àwọn èèyàn ń wò pé àwọn fẹ́ dàbí ẹ, even mi èmi gan fúnra mi. Ó wá ń tẹ̀lé wọn ń ṣèrànù. Ṣé tó bá sọ̀kọ̀ fún ẹ, ṣé must you do it? Ah ah. Àwọn tó yẹ pé wọ́n sí ilé ọkọ, ẹ lè níwà kan náà for crying out loud. Can you see? Look at what you've caused.
This is the consequence of every rubbish that every one of them are doing. Anyways, you've learned a lesson. I wish you all the best. Take care.
Àkìpé ọmọ kékeré máa ma bẹ́tẹ̀ tó bá ti lè dànù igbó gbé. Ṣùgbọ́n àbọ̀rọ̀ ńlá sọ fọ́mọlúwàbí o, bó bá dénú rẹ̀ á dòdìndín.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmì Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ta ni obìnrin àjèjì tí ẹ gbà láyè nínú ilé yín?
Obìnrin àjèjì.
Tí ẹ gbà láyè ní ilé yín?
Kò sájèjì kankan tó ń gbénu lé mi. The only person tó ń wọlé mi ń wá ń lọ náà ni ó dẹ̀ kọ́ ọmọ mi níwèé ni. Lesson teacher tí mo gbà ní ó tán ní ọ̀nà ń ṣàjèjì dé for all I care.
Lesson teacher, yeah, that's yeah, lesson teacher nìkan ni.
Ẹ̀mí Ọlọ́run fi wọ̀n mí wípé ẹ gbọ́dọ̀ padà sínú ilé yín yẹn mọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Ilé tí mo fi owó tèmi kọ́, tí mo jìyà jìṣẹ́, tí mo fi kọ́, kí n má padà wọbẹ̀.
Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Alàgbà, kò possible. No, ẹ jẹ́ ká gbàgbé gbogbo bó wá ṣe wá.
Even ordinary pin ẹ gbọ́dọ̀ mú jáde nínú ilé yẹn mọ́. Ẹ gbọ́dọ̀ aṣọ tẹ́ wọ̀ yìí, aṣọ kan tẹ́ wọ̀ yìí, òun lẹ ní àǹfààní sí àti mú jáde nínú ilé náà. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Ẹ wo alàgbà yìí, ò possible náà. Báwo mo ṣe máa jáde nílé kí n má padà wọnú ilé mi, ilé tí mo kọ́, níbo ni mo á lọ?
Ẹ máa làgbà ṣẹ́bi nǹkan tẹ́ ń sọ yìí kò possible kí ilé tó pé gbogbo belongings, everything wọn bẹ̀ ló wà. Ẹni kan má padà síbẹ̀ mọ́, kò possible.
Exactly. Exactly.
Arákùnrin, ìgbọràn sàn ju ẹbọ rírú lọ. Bẹ́ẹ̀ ni ìfetísílẹ̀ ó sì sàn ju ọ̀rá àgbò lọ.
This is preposterous.
Sir, ẹ jọ̀ọ́ alàgbà, ẹ má bínú o. Ṣé rí, mo understand nǹkan tẹ́ ń sọ, but gbígbé kégbọ́n mi kọ́ máa kó fi lélẹ̀ kọ́ ṣe kínní nǹkan tó heavy láti take in ni. But still, ẹ̀gbọ́n mi náà ṣe mọ̀ pé ọ̀rọ̀ Olúwa ń ṣe nǹkan téèyàn lè fojú fò. Wọ́n ti sọ pé ibi tí gbogbo wàhálà yìí ti ń ṣe wá pẹ̀mí òkùnkùn wà nù nǹkan mi kàn fi pé tẹ́ ẹ̀ bá lọ sílé títí gbogbo issue máa fi mo kàn sọ ni tó fi máa parí because èèyàn ò lè tó dàbí Ọlọ́run mi èèyàn ò ṣe fi sílẹ̀.
Okay. Kí lorúkọ church tàwa ẹ̀ náà? Mo nílò láti béèrè. Mi ò ṣọmọdé. Kí lorúkọ bíbà?
Ìjọ aládùúrà ni.
Màá wà á báyìí máa ṣọ̀rọ̀ ara mi. But kí n má wọlé tí mo kọ́, tí mo ti jáde.
Ṣé rí alàgbà, ẹ ṣé gan. Mo máa make sure pé mo padà sílé yẹn. Ẹ ṣé.
Àlàáfíà Ọlọ́run ni fún yín. Ẹ kúnlẹ̀, ẹ ká gbàdúrà.
Ẹ jẹ́ àmójútó, ẹ jẹ́ àmójútó lé wa.
Bàbá, ní orúkọ Jésù.
Ẹ jẹ́ àmójútó, ẹ jẹ́ àmójútó yẹ.
Bàbá àti ọmọ àti Ọlọ́run ẹ̀mí bí ó ti láti kọ́ ṣe ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Kó má bàa.
Àmín.
A ó gba àdúrà fún ọmọ náà nítorí pé èṣù kò lè kọ́lé ti Jésù.
Bẹ́ẹ̀ni.
Tó bá kọ́lé, a ó ṣe kíni? A ó wó. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà nítorí pé Ọlọ́run tẹ̀ fi ààyè gba, a fi ààyè gba bàbá láti mú débí lónìí, wọ́n fún olórí ọ̀fẹ́. Ògo ni fún Ọlọ́run tó fààyè gbà wá láti tú ìdè yìí lónìí. Olúwa kó gbọ́ ọpẹ́, ó yá àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run alágbára, Olúwa dúpẹ́ agbẹ́ yín.
Wọ́n máa ń gbìyànjú.
Olórí, ẹ fi wọ́n lẹ̀, ọ̀rọ̀ wọn ti bọ́ orí tán, wọn ò lè rí ìtúsílẹ̀.
Èṣù ò lè kọ́lé ti Jésù. Èṣù ò lè kọ́lé ti Jésù, bó kọ́lé àwòwò.
Èṣù ò lè kọ́lé ti Jésù.
Ẹ wo, ẹ wàá gbàdúrà, ẹ wọ́n lọ́gbọ́n ni kò sí tí wọ́n lè ṣe. Bí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn á paradà. Ẹ jẹ́ ká gba àṣẹ wípé a ti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò. Wọ́n fi ìbẹ̀rù gbójú sá jáde ní kọ́lọ́fín wọn. Ó yá, gbogbo agbára tó fẹ́ bẹ́ẹ̀ ní Ọlọ́run, tó fẹ́ bá àwọn Ọlọ́run jà, ó yá kó ṣe, ó yá gbọ́.
Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run alágbára, ó yá gbogbo agbára tó fẹ́ bá ó yá kó ṣègbé dànù, ó yá kó ṣègbé dànù, ó yá kó ṣègbé dànù, ó yá kó ṣègbé dànù. Ní orúkọ Jésù.
Tán bí ó yẹ kó ronú kó tó ṣe é. Àfìgbà tó ṣe tán tó ti kábàámọ̀ bẹ́nu. Yégede yégede, ojú kò wá tiẹ̀ bí. Nígbà tó pẹ́kú tó dájẹ́, tó pẹran tó dájẹ́, ó pààrọ̀ gidigba ó gbé wá káwọn tó ní ẹ mọ́lé. Ó gbàgbé wípé ẹni ò ní yá kì í dégbò ẹ̀yìn. Kò wá tán bí ó ṣe tán, ó ti kábàámọ̀ bẹ́nu. Ìwọ ìyàwó ilé yá, tọ́jú ilé rẹ o, kó má bàa bọ́mọ ẹ lọ́wọ́, kó má bàa bọ́mọ ẹ lọ́wọ́. Toró ń ta fọwọ́ ẹ̀pẹ̀rẹ̀ mú, ṣóhun ní bọ́mọ nílá. Ìwọ ìyàwó ilé, tọ́jú ilé rẹ o, kọ̀rọ̀ má bàa bẹ̀yìn yọ nígbà ìròtẹ́lẹ̀ o, kọ̀rọ̀ má bàa bẹ̀yìn.
Ṣé kí n má tàn yín? Tó bá jẹ́ pé aṣẹ́wó ni àǹtí yẹn ṣe tí wọ́n fi wà ókè bẹ́ẹ̀ yẹn, èmi ò ní mind kí wọ́n train me now.
So gbogbo obìnrin tó bá ti lọ sí club báyìí sí olóṣèlú ní pé wọ́n.
Ẹ jọ̀ọ́, nígbà wo lẹ sọ bíbá ìdí zoo?
Ilé olówó ẹ̀dẹ̀ ń fi ẹ fòkúta kọ́ géètì.
Ǹjọ́ ìmọ̀bínú ọwọ́ mi ni mo fi kọ́ géètì mẹ́fọ̀kúta kan.
Bẹ̀sì tó sọ yìí wọ́n àjẹ́ kí Grace máa pa mí. Níbo?
Ìwọ nìkan ni the only fan base tí mo mọ̀. Ìdùnnú mi òun láyọ̀ tèmi.
Yọ nígbà ìròtẹ́lẹ̀, kóhun tá a rò kó má bàa bóun tá ń ro jẹ́. Ìyàwó dẹ́dẹ́ mi rà ọ́, má fi lè ẹ̀ ṣeré, torí pé ọmọ ẹni ṣóhun ní ìní ẹni, ọmọ ẹni ṣóhun ní wọléde ní yèrè nígbà tọ́jọ́ ogbó bá dé, nígbà tọ́gẹ̀dẹ̀ bá kú, ó yẹ kó fọmọ rẹ̀ rọ́pò. Ìwọ ìyàwó ilé, má fi lè ẹ̀ ṣeré. Rántí o, rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Sista ní kó rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Rántí o, rántí o, àǹtí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Lábẹ́ bó ti wù kó rí, má sọmọlúàbí rẹ̀ nù. Àní lábẹ́ bó ti wù kó rí sẹ́, má sọmọlúàbí rẹ̀ nù. Má torí ẹ̀dẹ̀ kò bẹ̀dẹ̀ jẹ́. Orúkọ rere ó sàn ju wúrà fàdákà.